Saheed Bingo, Saheed Bingo, Saheed Bingo, Saheed Bingo, ọmọ rísí ẹlẹ́ja, ìyá ẹ̀ kò ní dáa fún. Saheed Bingo, ìyá láyà ẹ̀ kò ní dáa fún. Yorùbá Wuyì ni mò ń jẹ́. Wojú mi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Orí ibú yẹn máa kó lọ sí Saudi. Saheed Bingo, wèrè orí yín, Saudi lẹ ti máa lọ lò ẹ. Ìyá yín náà ilẹ̀ Yorùbá, wàhálà ẹ̀ mo tátọ́ pẹ̀lú ẹ̀. Saheed Bingo, ìyá yín náà ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀rẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi pín fídíò yìí. If you love Olóyè Sunday Igboho, if you love Yorùbá Wuyì, ẹ bá mi report save and soul, save olórí burúkú your soul. Gbogbo page Saheed Shittu, ẹ bá mi report ẹ. He has already reported my page, all my pages. Ṣe bí ṣe wọlé yìí, kò lè yé wọn. Saheed, kò lè yé ẹ. Ọmọ gbòòrò, kò lè bí ṣe wọlé sórí Yorùbá Wuyì yìí, kò lè yí ẹ àbí kò lè yí ẹ, kò lè yí ẹ. Àwọn tí wọ́n ya wèrè jẹ́ lọ nídìí kọ̀ǹpútà, wọ́n wà lára àwọn fans mi. Saheed Bingo reported all my pages. Mi ò lè lọ sí live show, mi ò lè lọ sí live show. If you think I am lying, ọ̀rọ̀ yìí ó involve Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. If you love Sunday Ìgbòho Òòṣà, because I expose Saheed Shittu pé ó ti gba owó, ó fẹ́ pa Olóyè Sunday Ìgbòho ni, torí ẹ̀ ló ṣe report gbogbo page mi. Page mẹ́fà ni mo ní. He reported all the pages. Ẹ bá mi share fídíò yìí. Save your soul. Anything pertaining to save your soul, ẹ bá mi report ẹ kí wọ́n block ẹ. Saheed Shittu, ọmọ Síkírà ẹlẹ́ja, tí ẹ máa ta ni. Síkírà ìyá ẹ kò ní kúre, kò kúre, kò dẹ̀ ní sùn re. Wo ẹ̀yin tẹ́ ẹ bá tí mọ̀, save your soul, anything save your soul, ẹ bá mi report ẹ. Pause and Ponder, Saheed Shittu ló ní. Ẹ bá mi report ẹ. If you think I am lying, everything is here. It involve Olóyè Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Wọ́n ti pe Saheed Shittu and he confessed. Saheed Shittu, ó ti jẹ́wọ́ o, ó ti jẹ́wọ́ o. Olórí burúkú ọmọ Síkírà ẹlẹ́jà dídí ti jẹ́wọ́ o, ó ti jẹ́wọ́. Saheed Shittu ti confess, ó ti jẹ́wọ́. Wo Saheed Shittu, he dey here. Wetin I tell you, he dey with me. Ó ti jẹ́wọ́. Saheed Shittu ti jẹ́wọ́ o. Ọmọ Síkírà apààyàn, àwọn àlì bókobòko. Ó fẹ́ gbọ́ ohun tí wọ́n ní kó lọ delete, tó o delete, ìwọ delete lọ́dọ̀ ẹ̀ ní àwọn ọmọ ayé ó ti download ẹ̀, ìwọ delete ẹ̀ ní.
Ẹgbẹ́ pé wisdom gan.
Ṣó ń gbọ́? Ó ní ìwọ delete ẹ̀ ní àwọn ọmọ oró, ó wà lọ́wọ́ àwa, èmi ti smart ẹ̀. Ó ní.
Ó fi Ìgbòho gbé, ó fi Ìgbòho gbé.
Ṣó ti rí? Ẹni tó wà àáfà olórí burúkú àní Boko Haram ni wọ́n. Mo sọ fún yín, ẹ̀yin ilẹ̀ Ẹ̀gbá, Boko Haram ní gbogbo wọn. Ẹni tó pè ẹ́ tó ní mo gbá mùkòkò tó ti pẹ́ lóòótọ́ ni. Mi ò sọ fún yín jọ̀kọ̀ pé mo gbé fíì rí, amùkòkò náà ni mo gbé. Kò sọ fún ẹ dáadáa ni. Ẹ̀yin olórí burúkú àfa òfò àfàjà, ẹ̀yin ẹlẹ́bọ̀, ẹ̀yin ìdá ẹ wá sọ mí lórúkọ. Mo fẹ́ change orúkọ mi. Èṣù bí yìí, èṣù gba yìí, Ṣàngódélé, Ṣàngóyẹmí, Ogún Ogúnfẹ́mi. Mo ti change orúkọ mi. Ẹ kórí burúkú síwájú. Àfa olórí burúkú tó pè wọlé, ó lọ delete ẹ̀ kó tó delete Saheed Shittu. Bóyá o mọ̀, èmi Yorùbá Wuyì ni mo ń jẹ́, obìnrin bí ọkùnrin, mo ti outsmart ẹ̀. Ah, nígbà kókó lóye Sunday Igboho, ó ti gba contract ẹ̀mí Sunday Igboho, kò ní possible. Ó ní.
Ọlọ́run ti kẹ́ nígbà yẹ̀wò yẹn.
Tó ti rí?
Ẹ padà wá.
Tó ti rí?
Ẹ jáwọ́ nínú ẹ jẹ́ kí gbogbo àwọn people yẹn jẹ́ kó máa.
Ó ti rí. Wo àáfàá tó sọ fún ẹ wípé àwọn kò ní mò ń gbé, ó pẹ́ tó sọ fún ẹ, ó ní mo máa ń ṣe carnival ládùúgbò, kó lè bá wọ pé obìnrin tó tóbi ni mí, mo máa ń ṣe carnival. Carnival olórí ibú. Ẹ̀yin àfọ́ọ̀fọ̀ yìí, ẹ̀yin lẹ sọ mí di aráàlú òyìnbó, ẹ̀yin lẹ sọ mí di tó wá ṣọmọdọ̀ nílùú òyìnbó. Ẹ̀yin àfọ́ olórí ibú, àfọ́ òfò yìí. Ọkọ mi ló kọ, ẹ̀yin tẹ̀ tí gbọ́ ẹ tẹ̀lé, kì í sọ fún yín, ọkọ mi ló kọ́ travel. Àfọ́ àwọn àfọ́ Saheed Shittu, àwọn àfọ́ ẹ̀ lámùkòkò. Ọkọ mi travel tàbí travel ló gbọ́ kódé, ló ní kí wọ́n á jẹ banana. Àwọn àfọ́ olóko wèrè, olóko pàǹdà, ló ní wọ́n á dóko tipátipá. Mo ní mi ò dóko. Ẹ̀yin olórí burúkú, àwọn ẹlẹ́yà òṣì tẹ́gbẹ́ sílé, ṣé wọ́n lè bú rẹ̀? I am loyal to my husband. Ọkọ mi travel ní adé, ó ní ẹ̀rọ ọ̀sẹ̀ máa dé, bójẹ́ ẹ̀kan, bójẹ́ méjì, àìgbà fún àbálọ àbábù ẹ̀.
Ni àfa òfò, ẹ̀yin àfa òṣì, àfa rádaràda. Àìgbà fún ló sọ fún mi pé gbogbo tó fẹ́ sẹ, gbogbo àwọn tó dé, tó bá fẹ́ sẹ̀rìn dé yìí, tó ń sọ fún ẹ pé pure water ni mò ń tà lọ bí dáadáa. Bí iléyà ṣe ń bọ̀ yìí, àwọn àfáàfáà yín, mo náwó sínú Islam, mo ná òbítíbitì burúkú owó, mo ná fún yín nínú Islam. Mo gbogbo àwọn kan yẹn lọ béèrè. Tí àwẹ̀ bá di number one, àwẹ̀ kú ọ̀la, ọjọ́ aṣámú, bí sẹ̀mó bá ṣe ń wọlé ní àpò àpò, bẹ́ẹ̀ ni gàrí mo máa wọlé, bẹ́ẹ̀ ni ìrẹsì mo máa wọlé. Àwọn owó náà fẹ́ jẹ́ àwọn opó àdúgbò, àwọn mùsùlùmí àdúgbò, àwọn ìyá arúgbó àdúgbò, àwọn àáfàá kéékèèké, àwọn àáfàá ńlá. Mílò mílò, mílìkì ní dọ́sìnì dọ́sìnì, sẹ̀mó, owó inú ẹ́ńfílọ́pù ni máa halé wọn lọ́wọ́. Ọgbọ́n tó sọ fún ẹ lórí péèjì ẹ, ó ní oníranù ni, ó máa ń ṣe kánífà. Oníranù lèmi torí mo rí owó ná. Kékeré mo ti ń ṣiṣẹ́ ni mo ti ń ná owó. Tí n bá rẹ́ nìkan tó wọṣọ lórí Facebook sí, má kàn máa wò yín ni, nítorí pé mo rí owó, mo rí owó. Àìgbà kí n dá ọkọ mi, àìdókò àfà, àfà àmàdá ilé àlàáfíà street, àìdókò àfà yín ló sọ fún mi pé gbogbo nǹkan tí mo ní lójú ayé mi ló máa tán. Ẹ̀yin àfọwọ́fọ olóko wèrè wo Saheed Shittu, ó ti fa wèrè ní nípù, ó ti ṣe kí ni, ó ti fa wèrè. Máa tú ìdí yín. Ṣé bó ti jẹ́wọ́ àbọ̀ jẹ́wọ́ sí? Ó ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́. Ẹ̀yin àfa òṣì, mo rí owó. Ní kó sọ fún ẹ, wèrè àfa tó pè wọlé yẹn, ní kó sọ fún ẹ, àfa àti tó òun jẹ nínú owó mi, àfa ẹ, màálìmù ẹ, ustaasi ẹ, béèrè pé kí ni wọ́n ṣe ní Àlàáfíà Street yẹn o, tàbí generally Àmùkòkò. Béèrè pé kí ni wọ́n ṣe ní nǹkan Islam tí wọn ò ní fi sí kò jẹ́ alága. Àwọn olórin mùsùlùmí tí wọ́n kọrin yẹn, béèrè lọ́wọ́ gbogbo wọn. Wọ́n pé mo lẹ́ńgẹ̀ ni, mo bá wa pẹ̀pìn sórí Facebook, mo ra dákẹ́ lórí Facebook, because tí n bá ń wo ẹ̀wọ̀n tí wọ́n ń sọ̀rọ̀ sí mi lórí Facebook, ẹ̀ ń jẹ́ ẹ̀ ń fi ìpèrè pewó ni, ẹ̀rín máa ń pa mí ni. Secondary school ni mo wà tí mo ti rán ọmọ ní yunifásitì. Secondary school ní wèrè tó ń sọ̀tọ̀ fún ẹ pé àlàáfíà ni mo gbé ẹ, ní kó béèrè lọ́wọ́ ẹ̀, ní kó gbogbo àjẹ́ àlàáfíà ní wákàtí mò ń pè yín. Àáfàá tó pè sórí péjì ẹ̀hún, sórí péjì Saheed Shittu yẹn, ẹ bá mi fà, ẹ bá mi fà kó gbẹ. Gbogbo ṣó Àlàáfíà Street mọ́ gbogbo Àmùkòkò, gbogbo lẹ́bọ̀ lóògùn, gbogbo ẹ̀yin àgbàlagbà tí bá ti jẹ nínú ọ̀rọ̀ mi, síkò ló ń sọ̀rọ̀, ẹ bá mi kàn sí wo. Èmi ò láṣìírí tẹ̀fẹ́ tù. Ọmọ Síkírà ẹlẹ́jà ní onígbèsè, ọmọ yẹn ológun òru. Èmi ò ní àṣírí tẹ̀fẹ́ tú. Wà láìta láìsí mọ́bílá làṣíláwà. Obìnrin obìnrin bí ọkùnrin ni mí. Kékeré mo ti ń ṣiṣẹ́ tí mo ti ń rí owó. Mọ́kìlẹ̀ mi ò ní àṣírí kankan tẹ́ ẹ lè tú. Yìí tó sọ pé padà fi àlàáfíà street ni mo gbé yẹn tẹ́ ń pè òun mọ̀ ó máa ń ṣe kánífà. Mo ṣe kánífà jẹ́ pé mo jalè, mo gbówó kalẹ̀ ṣe kánífà. Saheed Shittu, ó pé tiẹ̀ ta. Èmi obìnrin ẹyọ kan, mo ń gbé owó kalẹ̀ fáwọn boys láti fi ṣe kánífà. Ó pé mo try. Ó mọ iye tí bí léyà ṣe ń bọ̀ yìí, ó mọ iye tó máa tara mi rẹ́rìn ni. Àwọn olórí burúkú yín. Ìgbà yẹn mi ò mẹ̀sìn mi ò ìsìlámì nation làwa ń fẹ́ o, ìsìlámì nation. Mo ti ju ẹgbẹ́ ìsìlámù òsì yín lọ Sáúdí, ẹgbẹ́ ìsìlámù yín lọ Sáúdí o. Eléri ibú, olóko wèrè, àwọn ẹlẹ́ra òsì tẹ́gbẹ́ sílé. Sáwọn ẹlẹ́ra yín lè ṣerú ẹ̀? Kó rí àdánwò, kó rí làlúrí, kí àáfà òfò kó máa sọ pé tí ò bá jẹ́ kí n dú ẹ, gbogbo ohun tó ní máa tán. Mọ́tò márùn-ún, truck márùn-ún lèmi nìkan ní. Mọ́tò márùn-ún, mo dẹ̀ ní machine, àwọn machine tó ń ṣe pure water fún mi. Mo tún ní àwọn ọmọ ọ̀dọ̀, àwọn ọmọ iṣẹ́ tí wọ́n ń ṣe pure water, àwọn tó ń ṣe morning ọ̀tọ̀, tó ń ṣe afternoon ọ̀tọ̀, tó ń ṣe night ọ̀tọ̀. Ẹ̀yin olórí burúkú àfa ìkọlẹ̀ ní tí bá ti gbóbò kalẹ̀, tó bá ti gbóbò kalẹ̀, gbogbo tó ní lójú ayé ẹ àmẹ́sù ọ̀pọ̀ tán. Ẹ máa ṣe bẹ́ẹ̀, àbẹ́ ẹ̀ ṣe.
Ẹ ṣe, ṣùgbọ́n èmi nílé ní kí lè bá rí ọ̀rọ̀ sọ lọ́lọ́run ṣe dá ẹ̀mí mi sílé ní. Saheed Shittu, ìyá ẹ̀ Síkírá á sunkún nínú sàárè. Mo tí wọ́n bẹ́ẹ̀ pa, tí wọ́n bẹ́ẹ̀ fò, ìyá ẹ̀ Síkírá ẹlẹ́jà díndín, ó máa ṣe sunkún nínú sàárè. Àtiwọ́ àtàfà tó pè sórí ṣú ẹ̀ kò ní dáa fún yín. Ẹ wá sáré lọ delete ẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ ó ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ o. Gbogbo àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá ti dá sí i. Ó wá lọ delete ẹ̀, tí ẹ máa ta, tí ẹ máa yẹ kí ni ó máa ṣe, kí ni ó máa ta. Èmi ti outsmart ẹ, mo ti outsmart ẹ. Ó ní fídíò tó delete lélẹ̀, fídíò tó delete lélẹ̀. If you love me, if you love me, if you love me, save your soul pages, Pounds and Pounders pages. Ẹ bá mi report yẹ, ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin bloggers, ẹ gbé fídíò yìí kí everybody bá mi, ẹ bá mi share sínú platform yín. If you love Yorùbáwùyí, if you love the way I expose, tí ẹ bá fẹ́ ẹ nífẹ̀ẹ́ bí mo ṣe expose Saheed, tí mi ò jẹ́ kó pa olóyè Sunday Igboho, if you love what I did to expose him, ẹ bá mi report gbogbo page Saheed Shittu pátápátá. Saheed àìṣe bẹ̀rẹ̀ ni. Ọkọ mi lọ́kọ mi. I am so loyal to my husband. Lẹ́yìn ọkọ mi, òbò tó ń wò yìí, ọkùnrin mi ò lè débẹ̀. Àfa òṣì yín, àfa tó ní pé ó sọ fún mi pé wò ó, gbogbo gbogbo tó bá lò láyé, iléyà yìí náà ló mọ. I bet with my life, I gamble with my life for my husband. Mo gamble pẹ̀lú life mi fún ọkọ mi. Gbogbo àfa tàdé sọ ìmọ̀dà yìí là ní o. Tó bá ní ẹ àwọn ìlú àlàáfíà, tó bá ní ẹ ní àlàáfíà street ni mo gbé. Mo sọ wípé mo gbé VI, mi ò sọ bẹ́ẹ̀. Ìlú òyìn tó bá lọ, mo fine, mo fine. Tó bá léèyàn rẹwà, mo máa ń proud ni pé mo rẹwà. Mo wà nílùú òyìnbó, atẹ́gùn díẹ̀, mo dúdú, mo dàbí kóró oṣù ní atẹ́gùn díẹ̀ fẹ́, òrùn díẹ̀ fẹ́, dúdú mi wá ṣá, mo wá ń ṣọmọ ọ̀dọ̀. Ògún ló máa pa ògbó yín. Mo tó repeat ẹ̀, Ògún ló máa pa yín. God bless you. Ẹ máa bá mi report ẹ lọ. Save your soul pages. Ẹ máa bá mi report ẹ. Pons and Ponder. Ẹ máa bá mi report ẹ. Àwọn olórí burúkú, ìyàwó níyàwó náà fẹ́ dó. Yìí tó sọ fún ẹ kò sọ fún ẹ ní àáfà ẹ gangan. Àáfà ẹ sọ fún ní kó ṣépè. Ọ̀rọ̀ tí ò bò ní Àlàáfíà Street ni. Kò bò rárá ní Àlàáfíà Street. Torí okó lẹ ṣe gba gbogbo iṣẹ́ lọ́wọ́ mi. Torí okó lẹ ṣe gba owó lọ́wọ́ mi. Torí okó lẹ ṣe tọ́mídẹ tó wá lọ sílùú òyìnbó wá ń ṣọmọ ọ̀dọ̀. Secondary school mo àbótí wọn yunifásitì, iṣẹ́ jẹ́ sí mi lọ́wọ́, owó jẹ́ sí mi lọ́wọ́. Torí màá dún ẹ̀mí dún ẹ̀yà àfa òfò, àfa burúkú, àfa aláyé rádaràda. Ẹ sọ mí lórúkọ, ẹ̀yẹ lẹ́bọ. Ẹ̀yin Kírísítẹ́nì máa bọ̀, ẹ wá sọ mí lórúkọ. Ṣé mẹ́rin ẹ̀yin Kírísítẹ́nì kí lè máa sọ mí? Ṣé mẹ́rin lè máa sọ mí? Àwọn olórí ibú, mi ò ṣe mọ́ o, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Ẹgbẹ́ sí òfò yín lọ Sáúdí, ẹ̀yin wèrè. Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Ẹgbẹ́ ẹ̀ sí o. Bàbá confirm, mo kí bàbá mi, ẹ káàbọ̀. Bàbá confirm, bàbá confirm, yẹ sọ mí lórúkọ. Kírísítẹ́nì lẹ́yìn yẹ sọ mí lórúkọ. Ẹ sọ mí lórúkọ ooo, ẹ sọ mí lórúkọ. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ̀yin Muslim, ẹ sọ, ẹ̀yin Muslim, ẹ̀yin Kírísítẹ́nì, ẹ sọ mí lórúkọ. Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀yin dà? Everybody, ẹ sọ mí lórúkọ. Mi ò ṣe mọ́. Ẹ kórí burúkú yín lọ síwájú, ẹ kórí burúkú yín lọ síwájú o. Mọ́tò márùn-ún ni mo ní tó ń ṣiṣẹ́ fún mi, truck, machine pure water tó ń ṣiṣẹ́ fún mi, kò kí ń ṣe ẹyọ kan. Ọmọọṣẹ́ ò ló ń kà, àwọn customers ò ló ń kà. Queen Esther, hey, sàṣùṣe ti fún mi lórúkọ Esther. Ṣàngó Wuyì, God bless you. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ mí lórúkọ, ẹ sọ mí lórúkọ. Deborah, God bless ẹ, máa fún mi lórúkọ. Esther, Deborah, ẹ máa fún mi lórúkọ. Ẹ kọ́ wípé Saheed Shittu, Saheed Bingo, ọmọ Síkírá ológun lùtú, Saheed Bingo, tí ẹ máa ta ni mi fowó Facebook, èmi ti rí owó. Saheed Bingo, o pé mo ṣe $1 yìí ní ò ṣe jọ mí lójú ní aṣọ $1 yìí máa kọ́ sórí page, sórí show ma, because you guys have met, ẹ ti ṣe mẹ́wàá. Ẹ̀yin àfa burúkú yìí, ẹ ti ṣọgọ́rùn nínú ayé mi, 100 àtàlátà bàbá làrúbá. Ìtùnú tùmí nínú, ẹ ṣé o, tùmí nínú o, tùmí nínú o, tùmí nínú, in the name of Jesus. Maria, Maria o, Deborah, ẹ sọ mí lórúkọ. Ẹ̀yin àfa olórí ibú.
Yìí tó pẹ̀ àlàáfíà ló ti pè é yẹn ní kó padà sí tó ti rán. Kó lọ béèrè, ó tiẹ̀ mọ̀ ní kó lọ béèrè kọ́. Kó béèrè pé ta ló àáfàá wo. Ó ní mọ̀mí síkò, omi wo ló bá fẹ́ mu? Ó fẹ́ ṣe party, ìyàwó ẹ̀ bí ó ní mu pure water síkò, pure water wo fẹ́ mu? Bottle water wo ló fẹ́ mu tó máa mu pure water, bottle water síkò? Yẹ́ẹ̀tì náà àní gbowó lọ́wọ́ yín. Àní kàn já fún yín lọ́fẹ̀ẹ́ ni. Ó ẹ fẹ́ ṣe mọ́lúdì o, ẹ fẹ́ ṣe gbá o, àwọn ní kàn já omi fún yín lọ́fẹ̀ẹ́ ni. Àní gbowó. Nínú àwẹ̀ àtọ̀dí fẹ́ẹ̀sì àwẹ̀ Ramadan, no Ramadan bá ku ọ̀la, àwọn bẹ̀rẹ̀ sí máa já omi sí mọ́ṣáláṣí every ẹ̀hún sàárì ìṣínú. Màá tó ti há ìsí ẹ̀. Mo tún ní ṣọ́ọ̀bù tí mo ká àwọn freezer sí. Àbẹ́ ẹ̀ ń ṣi èrè ni, ẹ̀ ń ṣe èrè àfọwọ́fò yìí, ẹ̀ ń ṣi èrè ni. Mo tún ní ṣọ́ọ̀bù tí mo ká àwọn freezer sí, tí mo fi ń náwó sí Islam, tí mo náwó sí ẹ̀sìn Islam. Mo ní àwọn ṣọ́ọ̀bù tí mo ká àwọn freezer sí. Màá tún ní kọ́ àìsí ṣọ́ọ̀bù, ó yẹ àìsí ẹ̀, ilé ó yẹ àìsí ẹ̀, mọ́ṣáláṣí ni gbùrù, mọ́ṣáláṣí ni gbàrà, mọ́ṣáláṣí ni gbùrù gbàrà. Mo mọ iye tí mò ń ná, mo mọ iye tí mò ń ná fún yín. Dọ́kàsì, ẹ ṣeun. Ẹ jẹ́ ká máa flag àwọn eléré ibú. Ẹ pè mí Dọ́kàsì, ẹ ṣeun. Àwọn eléré ibú o, ẹ kéré ibú yín lọ wájú. Saheed Shittu ó wá ó lọ delete ẹ̀, wọ́n ní ò delete ẹ̀, wọ́n náà delete ẹ̀. I have outsmart you. It is wo ó wà bí. If you dey doubt me, Saheed Shittu, o ń doubt, má wulẹ̀ doubt. Ẹ bá mi pín, ẹ bá mi hashtag Saheed Shittu. Ẹ jọ ìyanu Olúwa, ẹ Ifáwuyì, ẹ ṣe, ẹ bá mi, ẹ jọ, ẹ má bínú. Olórí ibú, olórí ibú, olórí ibú delete tí ẹ ta, tí ẹ ta o. Saheed, tí ẹ ta, tí ẹ bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ọmọ Síkírà onígbèsè, tí ẹ ta. Ó tí mọ anything, ọmọ ẹ tó ń bá fà. Wàá mọ̀ pé ara ń kọ Fáṣọlá mi, ara ń kọ Fáṣọlá mi. Mo wá sílùú òyìnbó, mo wá sílùú òyìnbó, mo wá ń ṣọmọ ọ̀dọ̀. Come back in, you are in America. You think I want to be here? You think I want to be here? Mo rẹ́ni kẹ́, mo rẹ́ni kejì, ẹ ṣeun. Ó yẹ sọ mí lórúkọ o, sọ mí lórúkọ rẹ, sọ mí lórúkọ rẹ, sọ mí. Good morning, good afternoon, good evening, according to the time. Ẹ sọ mí lórúkọ. Ẹ̀yin olórí ibo lóko dógidógi onípàǹdọ̀rọ̀ lábẹ́ o. Àwọn wèrè wọ́n fẹ́ dómi, wọ́n fẹ́ fi kéwú dómi. Ẹ̀yin olóṣì, ẹ wò wí àmọ́jọ mẹ́wàá lákàtà fi jábùdó kò jọ́. Èmi ń ṣọ̀lẹ, mò ń ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ lè fi tẹ́lẹ̀ fi jábùdó. Èmi ń ṣọ̀lẹ o. Àwọn olórí ibú aṣòṣì mámọ̀, àwọn wèrè somebody, olórí ibú Ọ̀ṣun tó ń ẹ ṣeun. Ẹ máa sọ mí lórúkọ o, ẹ sọ mí lórúkọ Ọ̀ṣun tó ń ọ̀yá ọ̀yá wuyì o, ọ̀yá wuyì. Àwọn Boko Haram, àwọn olùsàwọn sọ mí dèrò ìlú òyìnbó. Mi ò dẹ̀ ṣògùn lọ́wọ́ yín pé àbúyẹ ń tọ́jú lẹ́ka ni bóyá ṣe kíní kan, mi ò ṣògùn lọ́wọ́ yín o. Wèrè tó pẹ́ láàfíà béèrè lọ́wọ́ ẹ̀. Ọlọ́run àti ọ̀run báyìí ní ẹyẹ ọ̀kín ló ti gbé ẹwà wá sáyé, àti ọ̀run báyìí ní ẹlẹ́dàá mi ló ti jẹ́ orí àpèsìn. Ìjọ tí wọ́n ti bí mi, Saheed Shittu, bí àáfàá tó ní pé tó ń sọ̀rọ̀ lórí péjì yẹn, ìjọ tí wọ́n ti bí mi, mi ò gba salary lọ́wọ́ èèyàn báyìí rí. Mo máa ń fún yàn ni. Ṣàngó tù mí nínú, Ṣàngó tù mí bí, Ṣàngó tù mí bí o. Ẹ máa sọ mí lórúkọ Ṣàngó tù mí bí, Ṣàngó yẹmí, Ṣàngó wálé, Ṣàngó. Olórí burúkú ó ní wá fọkọ́ mọ́ra. Àwọn wèrè, àwọn ẹlẹ́pọ̀n wèrè tí ẹ máa ta ni. Ifá wuyì, ẹ ṣe. Ògún wuyì, Ṣàngó wuyì, Èṣù wuyì. Olóṣì sáré lọ delete ẹ̀. Ẹ̀yin wèrè tẹ́ máa jí láàárọ̀, tẹ́ máa bèrè lọ́wọ́ ẹ̀pẹ́ evidence dẹ́ni bí gbogbo ayé ló gbọ́ sí, ó ti jẹ́wọ́ o. Wọ́n ní mi lè lọ sí live for the next 28 days. Àwọn ọmọ ayé, àwọn náà bá mi ṣe. Wọ́n ní Yorùbá wuyẹ gba bí wọlé, gba bí wọlé. Kọ́nà ni mo gbà wọlé, wọ́n ti gba kọ́nà wọlé. Tó bá kú díẹ̀, Ṣàngó Múyìwá kọ́mọ olóore jì sí koto. Saheed Bingo, mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ́lẹ̀ fọ́mọ Olúwa. Ó fẹ́ gbọ́, ogun ayé kan kò lè rí mi mú, ìjì ayé kan kò ní ìjà kọ̀ọ̀kan mi. Àná ká sí ẹni ṣèkà, tọwọ́ mi bá tẹ sáàmù.
Olúwa lolùṣọ́ àgùntàn mi, àná ká sí ẹni ṣèkà. Ọ̀yáwuyì, God bless you. Olúwa lolùṣọ́. Tọ́wọ́ mi bá tẹ sáàmù, Christian ló bí mi. Inú Christian ni mo gbé wá sáyé, Christian nìyá tó bí mi. Mo kàn dúró, mo lọ lé kéwú. Wo ibi tí mo love Islam dé, Saidi Bingo, Saidi Bingo, ibi tí mo love Islam dé. Mo wà ní kékeré, mo lọ sílé kéwú. Mo tún dàgbà níbi tí mo love ẹ̀sìn Islam dé. Mo ti wọ 30 something years, 30 something years, I went back to ilé kéwú. Oh, tí yín máa bàjẹ́ dé yín Boko Haram yìí. Ẹ mọ̀ pé bẹ́rẹ̀ bá ṣe tó ní ìjà ṣe máa ń tó. Mo ti lé ní 30 years, mo tún padà sí ilé kéwú. Mo lọ ra kọ́ ìdát kéwú tí mo ti kà láti kékeré o. Mo padà sí ilé kéwú ní Bàrígà, mo lọ ra kọ́ ìdát. Mo ṣe bẹ̀rẹ̀ alif, ba, ta, sa, jim. Ẹ mo yẹ tún lọ bẹ̀rẹ̀ alif padà. Bí mo ṣe love Islam tó, mo lọ́wọ́ ọmọdé tó ń ṣiṣẹ́ fún mi. Kéwú easy fún mi àti ké kí tó jí làárọ̀, àwọn mọ́tò ti jáde, wọ́n ti lọ tajà. Kéwú easy fún mi àti ké. Bí ṣe love Islam tó, ẹ̀yin àfáwọn èrè tẹ́ máa ń comment máa ń wò yín ni. Ẹ̀yin àfáwọn èrè tẹ́ máa ń wò mí, tẹ́ máa ń comment, mo kàn máa ń wò yín ni. Ẹ̀yin nífẹ̀ẹ́ tó ìyá yín, ẹ̀ lè padà sílẹ̀, ẹ̀ lè padà sí di alifu ní 30 something years. And if you don't know, ní 30 something years mo padà sí di alifu yẹn, kò rí pé ìjà ló lé mi débẹ̀ o. Mo ti ní owó, mo ti ní owó. I am a CEO, ọ̀gá ọ̀gá CEO. Club tí mò ń ṣe, club tí mò ń ṣe, I am the president. Bariga Igbóògùn, ìjọ wòlímọ̀ mi, àfáà mi, òun gan ó confess pé òun ò gbà. Gbogbo àwọn ẹgbẹ́ oríṣiríṣi ni wọ́n wá. Ó ká kú páàkì àwọn ànáwó àfọwọ́ṣeré. Àwa náwó sí Islam. Mo bá díẹ̀ ta ní àná sí Islam. Ah, pẹ̀sì pẹ̀sì padà sílé kéwú, pẹ̀sì padà sílé kéwú. Mo ṣe wá lọ bẹ̀rẹ̀ alif bá ta sá. Mo ṣe wá sọ́kẹ́ àkùrán, mo tún tẹ̀síwájú nítorí pé mo nífẹ̀ẹ́ Islam. Èmi ò ṣe pé akakéwú lásán. Wèrè tó ń sọ̀rọ̀ yẹn ní kó ṣàlàyé fún ẹ. Tẹ́mi bá jókòó sórí awọ ní bèrè ní kó ṣàlàyé fún ẹ ní aago 12 alẹ́, mo lè kó láago 5 dájí. Ìyá yín ẹ̀ lè jókòó ẹ̀. Ọlọ́run gbà fún mi. You can leave this place tí o bá fẹ́ gba èpè. If you can leave this place yo. Hey, nobody is fighting nobody here. You can leave this place if you don't have enough data. Just unfollow me. Leave this place if you don't have enough data. We are here to cruise. You dey hear me? You no love this one wey we dey talk. You dey hurry talk. Wetin be your point? Just block me. Go dey unfollow me. Saidi Bingo, ọmọ Síkírà onígbèsè. Saidi Bingo, ọmọ Síkírà onígbèsè tiẹ̀. Wọ́n ní kó concert Google o. Àwọn tèmi ti fárígá. Ẹ adúrún tá a ṣe fún yín, ọkọ lẹ́bi sọ wá lẹ́sàn o. Àwọn olóko wèrè olóko padà. Ọmú yìí, ọmọ ọkọ mi nìkan ni. I am so loyal to my husband. After my husband na my husband. After my husband na my husband. Bí jẹ́ pé péré pépé pépé, ah, ẹni tó ń ṣe kánífà tó ní tó ló ní ìranù ló máa ń ṣe kánífà. Kánífà ó di ah, àfáà yìí tiẹ̀ ti bàjẹ́ o. O tún ní God àti odidi obìnrin ó ń ṣe kánífà. Ó mọ̀ pé olówó ló máa ṣe kánífà. Ẹni tó lówó tó tún mọ̀yàn ló máa ń ṣe kánífà. Orí ẹ wá sọ bí tó tí ń máa padà ta ni. Ẹ wá sọ bí tó ń wọṣọ $1 $1. Ẹ wá sí ìlú òyìnbó. Torí security tí yín máa bàjẹ́ ni ẹ̀yọ́ lórí burúkú ẹ̀yà ṣòṣì bàbá yìí Boko Haram lórí security cloth. Ẹ sọ mí di security tí yín máa ta ni. Tí yín ó máa padà ta ni. Ẹ sọ mí di security ọ̀sán gangan. Mo ní security tó ń ṣiṣẹ́ fún mi. Most of you see us, America ló wà. Ìgègé in America. You think say I like I dey America here? You think say I like am? Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin àfa òfò, àfa òṣì, ẹ̀yin upcoming Boko Haram, future Boko Haram, future Boko Haram o, ẹ̀yin wèrè. Lẹ́yìn oko bọ̀dá Àdìsá, bọ̀dá Àdìsá ni gámẹ́ káàbọ̀. Lẹ́yìn pọ́nrán bọ̀dá Àdìsá, bí ṣe wọ́n ló máa lò mí gbó, ó ló máa lò mí gbó. Wo kéyìn bá ku méjì lẹ́nu mọ́ mi ẹlẹ́ni lọ́dọ̀ bá. Ohun tí àfáàyè rí èrè lẹ́yìn orí àfáàyè ó fẹ́ kú. Orókè Olúmọ ẹ̀rì mọ̀ òkè Olúmọ. Bọ̀dá Àdìsá lónìí. Saheed Shittu ó ti report page mi, page mi mẹ́fẹ̀ẹ̀fà ní Saheed Shittu ti report ẹ̀. Ẹ bá mi lọ report all save and save your souls account, Boko account àwọn Boko ni wọ́n fi ń promote terrorist ni. Àwọn onírùngbọ̀n òfò tí yín àtàmọ́ mi lọ́wọ́ o. Wàláì, ẹni tó pè kó parọ́, gbogbo tó sọ fún ẹ nípa mi òótọ́ ni. Ọbẹ̀ jẹ́ ń bẹ̀rẹ̀ irọ́ bọ̀dá Àdìsá lónìí. Ohun tó sọ fún ẹ nípa mi òótọ́ ni, ṣùgbọ́n àwọn ẹlẹ́hàá yín, àwọn wèrè tẹ́ kó sílé, they cannot be 100% loyal to you as I am to my husband. Mo tún máa fi ń tọrọ o. Tó bá fẹ́ dágbà Ọlọ́run wọlá pétọ̀ lẹ́yìn bọ̀dá Àdìsá, bọ̀dá Àdìsá ni o. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run lóhùn dé á dẹ̀ ṣínà fún mi báyìí. Ẹ̀yin wèrè yìí, ẹ̀yin wèrè. Ẹ̀yin wèrè olóko olóko pàǹdọ̀rọ̀. Ẹ jọ, Àǹtí Mary, if you say make I leave all these people, ó dà bóyá ìṣẹ̀ wọlé ni. Boko Haram Saheed Shittu, he has reported all my pages. Yorùbá Wuyi tí wò pé mo ti sọ̀rọ̀ yìí, ọmọ kan ló gbé mi gbàbì kan wọlé, mi ò lè wọlé direct lórí Yorùbá Wuyi. All my six pages, Saheed Shittu, ó tó pé mo tú àṣírí wọn, ó ti report àwọn pages mi. Ẹ fẹ́ gbọ́, ó ti involve everybody, even olóyè gan ti gbọ́ sí. Àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá lè ti pè é, ó ti jẹ́wọ́. Èmi ò kí ń parọ́ o. Ọmọ Síkírà ẹlẹ́jà díndín, èmi ò parọ́ mọ́. Ṣé pé mi ò parọ́ mọ́? Èmi ò parọ́ mọ́. Ó ti jẹ́wọ́ lórí burúkú. Mo gbẹ́sìn yín lẹ̀ o. Ẹ̀kọ́ orí burúkú lọ Sáúdí. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, àlìbókòbókò, àlìjátijàti, àlìkátikàti, àlìwèrè, olórí ibú. Wá gbẹ̀yìn wá sórí péjì, ó ní kó máa sọ̀rọ̀. Wọ́n bá mú picture mi, wọ́n mú picture mi, ẹ̀ ń fọwọ́ kan báyìí. Ọwọ́ tó fi kan picture mi yẹn, ó ò ní fọwọ́ yẹn ṣe nǹkan rere. Èmi ò kí ń ṣe pé tí mo bá fi tinútinú ṣépè fún ẹ, ó máa mú ẹni. Bẹ́ẹ̀ ni, èmi ayé làgbé àbẹ̀ ni. Tí mo bá fi tinútinú ṣépè fún ẹ, mo wá dúró lórí ẹsẹ̀ mi báyìí, orí beer gan mo dúró sí báyìí tí mo ń ṣépè fún wọ Saheed àti ẹni tó wà tó ṣe ṣó lórí pé ẹ, ògùn ló máa pa yín. I repeat it. Wàá rò bí ẹ mọ̀ ń bá ẹ ṣeré ni. I no dey play with you. Ẹsẹ ẹsẹ sọ fún ìyàwó rẹ lógun lẹ́kọ̀ọ́ tó bá dúró, yàrá ìyá wọn tó ń sọ̀rọ̀ yẹn ò ní sọ̀rọ̀. Pọ̀rí yàrá ìyá ò ní, yàrá ìyá ẹ̀ ni mo sọ, kò ní sọ̀rọ̀. Pọ̀rí yàrá ìyá ẹ̀ kò ní sọ̀rọ̀. Saheed Shittu, àìṣe bẹ̀rẹ̀ ni. Síkírá, Síkírá olóbó òfò, ìyá ẹ̀ Síkírá tó kú tí ò ní sùn rè, ó máa sunkún nínú sàárè tí wọ́n bẹ̀ pọ̀. Èmi ò lóògùn tí máa ṣe fún yín, olóògùn ni mi ò ní ẹni tí máa bẹ́ẹ̀ fà ní kọ́nà. Ṣùgbọ́n lórí Facebook yìí, wo, tó bá tún block mi bíbí, wọ́n tún ṣíbò mi fún mi. Ẹ wo, ẹni bá ti subscribe sí YouTube mi, ẹ subscribe sí. Tó bá tún block eléyìí, àwọn ọmọ ogun wọn náà tún ṣíbò mi fún mi. Àmọ́ máa report page ẹ. Wo, mi ò ní kọ́yẹ tó bá máa ná mi, page ẹ á wálẹ̀. Ẹni tó bá wá ní Yorùbá Wuyì, ẹ dákun, ẹ wo tó lóye, máa bẹ́ẹ̀ pè fún yín. Máa pe àwọn ẹgbẹ́ mi jáde torí tí yín, wọ́n á bẹ́ èpè fún yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, máa pe àwọn ẹgbẹ́ mi jáde, wọ́n á bẹ́ èpè fún yín. Àátorí yín à ṣèpàdé. Bẹ́ẹ̀ ni, ayélàgbé Àbẹ̀ní ni mò ń jẹ́. Saheed ọmọ ìsìnkẹ́, ọmọ ìsìnkẹ́ ẹlẹ́ja díndín tí ẹ máa ta ni. Bí òyìnbó o, mo lọ, mo bọ ẹ̀yin olórí burúkú. Ẹ sọ mí lórúkọ o, ẹ̀yin onífá, Ifá wuyì, Ògún wuyì, Ṣàngó wuyì, Ṣọ̀pọ̀nná wuyì, Èṣù yẹmí, Èṣù gbèmí, Òṣàtọ́lá, Ọ̀yà, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyàyùn, ìyá mi àwẹ̀dẹ kó tó wẹ̀ mọ́. Àwọn babaláwo pẹ̀lẹ́ tó gbà mí lọ́wọ́ yín tẹ́lẹ̀. Kẹ́lì mọ́ ti ṣàádà ni. Ah, Yorùbá wuyì, nǹkan ṣọ̀tá mi. Kẹ́lì mọ́ ti ṣàádà ni, gbólóhùn láìláìlàlá òní. Kẹ́lì mọ́ ti ṣàádà ni, gbólóhùn láìláìlàlá o. Kò sí tó ń jẹ́ Jésù. Mi ò kí ń discriminate náà nígbà yẹn tó mo ṣe fáwọn pásítọ̀, àwọn aláwo náà, mo ṣe fún everybody, but kẹ́lì mọ́ ti ṣàádà yìí ni ó lámúdání, òun náà fi fún mi kẹ́lì mọ́ ti ṣàádà. Mo tún bọ̀ ń lu òyìnbó tí ó máa bàjẹ́ mọ́ mi lọ́wọ́ ni. Mo ń bọ̀ ń lu, mo tún bọ̀ ń lu òyìnbó ní Kùránì ní tíra gbogbo ẹ̀. Mo ń bọ̀ ń lu òyìnbó, mi ò tí ì dẹrù lu òyìnbó, Kùránì ni mò ń dì. Àṣẹ lórí burúkú yín àtúbà pàdé yín níbi bí yìí ó ní Kùránì tí mo fi ṣe wòlímọ̀ ní. Look at me, this is me. Kí tó wá sílùú òyìnbó, this is me. Ṣé ọmọ dúdú tó ń dán Saheed wo lẹ́sì ọrùn mi yẹn, èló ni wọ́n ń tà nígbà tó wà láyé? Obi ṣe dúdú tí máa bàjẹ́ ni olórí burúkú yìí tí yín ọmọ. This is me, this is Yorùbáwùyí. You see that beautiful black woman? Wò mí nígbà yẹn, woman ni mí o. Mo wá di ọmọ gẹ́ǹsì. I was a woman. Ó ti rí mi, ó ti rí mi, ó ti rí omi mo ṣe rí. Ẹ̀yin olórí burúkú, mi ò tí wọ plane. Kùránì mo kọ́kọ́ dì ó ní Kùránì mo fi ṣe wòlímọ̀ lélẹ̀ eléyìí mo fi ṣe wò. Look at me, this is Yorùbáwùyí. You see that black woman? You see, you see, you see me? Olórí ibú, ẹ̀yẹ ẹni òfò, ẹ̀yẹ ẹni òfò, ẹni àdánù, ẹni àìjírí, ẹni àìjíkò, ẹ̀yin èèyàn lásán, èkejì ajá, ẹ̀yin olórí ibú àṣọṣìmámọ̀. Saheed Shittu fẹ́ dúlé mi, wàhálà ìkanra àáfàá yẹn ni máa fi mú ẹ. Kí ni mo sọ fún ẹ? Ìkanra àáfàá yẹn ó ní máa fi mú ẹ, Saheed Shittu. Ẹ̀yin aṣòṣìmámọ̀, Kùránì mo fi kúrò ó ní kò yẹ pé bí pé Kùránì pé mo fi decorate ilé kíkà tó ti rí kíkà kíkà ló yẹ kó ṣe báyìí. Ẹ̀yin olórí ibú, ó ní wo àmírà ni mo jẹ nílé kéwú. Ó ní olórí ibú Saheed Shittu, ẹ̀yin ẹni èpè, ẹ̀yin ẹni èpè, ẹ̀yin ẹni àdánù. Ó ti rí. Presented by the first Amir and Amira of Jamaat Sumal. Bí tí ẹ rí dáadáa jàre, mo ti gbàgbé. Jama kí ni mo tẹ̀ pé ṣáfù àbí kí ló bí tẹ̀fẹ́ wọn tó tẹ̀ jẹ́ kápá Society of Nigeria àbí kí lẹ jẹ́? Mi fẹ́ wọn tó jẹ́. Ó ní mo ṣe ń bọ̀ ní plane, mi ò sẹ́ pé à bíyá o tàbá wọ plane o, wọ́n dẹ̀ ní kíní kan tí o ní tíra àti di gbogbo ẹ̀. Sàlámà lẹ́kùn, sàlámà lẹ́kùn. Ó ní Kúránì ló ń jábọ̀ yẹn. Ó ní Saheed Bingo, ẹ̀yin olórí ibú, ẹ̀yin olóṣì, ẹ̀yin olóṣì, ẹ̀yin aláwo, ẹ sọ mí lórúkọ o, ẹ dákun, ẹ sọ mí lórúkọ, ẹ̀yin aláwo. Saheed Bingo, ó ní àìkú òǹlé, mi ò tí ì di ẹrù tíra ni mo kọ́ tí yín máa bàjẹ́ ní ẹ̀yin wèrè. Tíra làwọn kọ́ ń dì àkí ẹ̀ bí a lè dé airport kọ́ ní ká padà sẹ́yìn. Tíra ni alifu bá ta sa láìlì mọ́tò ṣáádà láìlá ìlà láwù ní kẹ́lí mọ́tò ṣáádà láìlá ìlà láwù ní. Ẹ̀yin wèrè burúkú, ẹ̀yin olùṣàṣòṣì máa mọ̀ ẹ̀. Kẹ́lí mọ́tò ṣáádà yìí ni o, láìlá ìlà láwù ní o. Ẹ̀rùn mi Nàìjíríà tó ẹ̀rùn mi níbí kò sí ní tó jẹ mi kò ti ya padà. Ẹ sọ mí lórúkọ Ògún Yẹmí, Ògún Ṣàngó Yẹmí, Ṣàngó wùn mí. Olórí ibú òròbó ti delete. Saheed Bingo, Saheed Bingo, òròbó delete ẹ̀, ó tán ra ẹni ò delete nǹkan kan, ó lè delete ẹ ni. Èmi ti smart ẹ. Ìwọ, mo dúró lé ẹ lọ́rùn báyìí, mo dúró lé ẹ lọ́rùn báyìí ni. Ò wá dókó mi ò dókó, dókó mi ò dókó. Ẹni pé gbọ́ntọ́ ní màá máa make sure pé tán ni ó máa tán. Ìlú òyìnbó tẹ̀mí wá yìí, àwọn bí àti ará Amẹ́ríkà, empire gadé lamẹ́ríkà, Amẹ́ríkà tẹ̀mí wá yìí, kàkà kí Gbajúmọ̀ jẹ ọ̀pọ̀lọ́. Ẹni tó máa fẹ̀gúsí ṣe nọ́mọ̀ fún á wá onílùú òyìnbó tèmi wá yìí. Ìlú òyìnbó tèmi wá yìí, rescue mission ni mo fi ṣe pé a ti gbọ́, a ti gbọ́ ní ìlú òyìnbó tèmi wá yìí, a ti gbọ́. Mo wà ní Nàìjíríà, mo ti fún yàn lówó pé o fẹ́ lọ ìlú òyìnbó, gbà ìlú òyìnbó máa lọ. Wèrè tó pẹ̀ tó lálàáfíà ló ti pè yẹn, béèrè lọ́wọ́ ẹ̀. Ah, àwọn tèmi ti wálé, wọn ní ABC, ABC, ABC lórúkọ mi, ABC. If you live in Festac 24 Road, H Close, Singer bus stop, ABC lórúkọ mi. ABC, ABC, always be competent. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìṣẹ̀ṣe wuyì, God bless you. My name was, àbí kìpẹ́ ní is náà ni because mi ti sọlẹ̀. ABC, always be competent, because I know I am a competent person. Singer bus stop, 24 Road, H Close, Festac Town, Festac Town, ABC. Ò tí mu mi, ò tí mu mi. Ẹ̀yin olórí ibú, dókó mi ò dókó ni o. Gbogbo tá a kọjọ yìí yóò sì parẹ́. Bó ti ẹ̀sẹ̀ kan, bó ti ẹ̀sẹ̀ méjì, bàbá tí wọ́n lè jẹ́ ń ṣe ṣé bákan rẹ̀ ò sí nílé, ọkọ̀ rẹ̀ ti lọ lé èbó. Kíkan dúró lẹ́ẹ̀kan ní kó dómi lẹ́ẹ̀kan, kó di Mario síbẹ̀. Kí n dúró lẹ́ẹ̀kan náà ní bá ti dúró lẹ́ẹ̀kan. God bless wọn ní ìyá àbíyè. N bá ti dúró lẹ́ẹ̀kan, ẹ̀kan náà ní bákan rẹ̀ ò sí nílé, ọkọ̀ mi lọ́ọ̀lù òyìnbó ní kí ni máa wá dókò wèrè kiri ládùúgbò. Ó kó lakọ̀ tá àdó tí mọ́tò lè bá bàjẹ́ lẹ́nu ilé àlọ́ accident lọ́la, PIO amẹ́lẹ̀ lẹ́nu, road safety amẹ́lẹ̀ lọ́la. Odidi ijọ́ kan ní mọ́tò mi méjì, mọ́tò méjì l'accident odidi ijọ́. Ṣéun Olúmúyìwá and John, ṣé John mọ́tò tí John ni ní ọ̀sẹ̀ ẹ̀dì kejì. Ṣéun, I can't forget your name. Olúmúyìwá, ó wà lórí Facebook name mi, ara àwọn driver mi ni, ara àwọn driver mi, Ṣéun Olúmúyìwá, Olúwa ṣeun Olúmúyìwá, ara àwọn olóńgbò mọ́tò mi, truck ńláńlá, Benz, Mercedes Benz, Mercedes Benz. Kì í ṣe pé truck, Mercedes Benz ni tó kún bọ̀ ní tátátá, kò kí í ṣe pé bí àlòkù Nàìjíríà. Odidi ijọ́ kan ní mọ́tò méjì l'accident. Ọlọ́run òjò pààyàn. Ẹ lè ní èèyàn tó bọ́lẹ̀ ní mọ́tò yìí, wọn ò kú. Truck méjì l'accident níjọ́ kan náà. Oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi. Ó di pàbẹ̀ sí ní ta mọ́tò, à ń tẹ́lẹ̀, à ń tẹ́lẹ̀. Èyí lè bá mi débi tí mo wà yìí. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aṣièrè. Ṣáìdì, mo máa tú tó yẹ kí n tú. Mi ò dẹ̀ ní kú, a ó ti kọjá. Yìí tó dá wà nínú yín o, tó gbà tó dójú ẹ̀, tó dójú ẹ̀. Àfáà Musiliu, ẹ ṣé sà, mo dúpẹ́ sà, Olúwa bá mi dúpẹ́ fún yín. Ìyá àbíyè, ìyá mi Ọ̀ṣun, ẹ ṣé mà, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín. Olúwo ẹ̀hún, kí ló kọ bí ní Badagry? Olúwo, ẹ ṣé sà. Àwọn aláwo gbogbo wọn dìde, gbogbo oníṣègùn gbogbo wọn dìde, àwọn oṣó, àwọn àjẹ́, gbogbo wọn padà dìde, torí Yorùbá wuyì lọ́wọ́n ọba. Àṣà ìyá kan ó ló ti tọ́ràn kó tó dáràn. Ǹdá ọlọ́mọ àfọ̀rún àfáà ǹdá, ọlọ́mọ àfọ̀rún kẹ́yìn, àfáà Kẹ́hìndé, ọlọ́mọ mi kẹ́yìn náà. Àwọn àfáà náà dìde. Ah, kì í ṣe síkò, kì í ṣe síkò, kì í ṣe. Àwọn mo jẹ ìyà yẹn, mo mú omi sí ní àárín ọdún 5 ni mo fi Ọlọ́run ló dán mi wò, kì í ṣe ẹ̀yin àfọ́ olórí burúkú yìí, ẹ̀yin alẹ́ àkàtàkìtì ẹ̀sìn yìí, ẹ̀rọ ahọ́n mi sì aláwọ̀ lílọ oníkíní kan ìsìn, mo mọ̀ páwọn mi lọ, but I was swimming in money. I never know páwọn mi lọ because mi ò ráyè àti ariwo kí n fẹ́ bẹ́ẹ̀ pa. Rajà kó sanwó, rajà kó sanwó. I don't know ariwo kí n fẹ́ bẹ́ẹ̀ pa. Kí ló fẹ́ dèmi àti ẹ̀ pọ̀? Ìsí tí mo pariwo Yorùbá Nation, ẹja bá lóko ẹrẹ̀ yẹn, eléri ibú yìí, ẹja bá lóko ẹrú èyí tó ń sọ̀rọ̀ bí ẹni tó fẹ́ gáràn mi. Ìsí mo ìṣẹ̀mọ̀ pàwọn mi lọ Because mo pa àwọn mi lọ́yẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin àfọ́fọ́, ẹ̀yin àlìkúlíkúlí, àlìdóńkó, àlìbókò, àlìtẹ́rọ́rìsì, ẹ̀kẹ́rì ibú yín, ẹ̀kẹ́rì ibú yín lọ Saudi, ẹ̀kẹ́rì ibú yín lọ Saudi o. Ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀, ẹ̀sẹ̀ mi lórúkọ òní. Ìwọ tó bá fẹ́ wá gbà àlùkùránì wọn ní o. Ìwọ tó bá fẹ́ wá gbà, ẹ wá gbà, ẹ wá gbà o. Ẹ̀yin tó bá fẹ́ wá gbà àlùkùránì, tíra wà ń bẹ̀. Oríṣiríṣi tíra ló mo ní lọ́wọ́. Oríṣiríṣi tíra ni àjókòó kà ní, àjókòó ní kẹ́lí mọ́tò ṣáádà yìí ni láìláìlàláwù ni amara nọ́bì ni o, amara nọ́bì ni o, ànábì ànábì yìí náà ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olóṣì, ẹ̀yin wèrè. Saheed Shittu, èmi nìkan kọ́ ló máa kọ́kọ́ ní kí fìsìlámù sílẹ̀ fún yín o. O rántí sister wa, o rántí ìjábíà sister? Mo máa ṣe permission lọ́wọ́ ẹ̀ láàárọ̀ la pé sister, ṣé kí n dárúkọ yín fi yín ṣe show? Ṣé kí n fi yín ṣe? Tó bá ti gbà ó ní ìjábíà sister kó lẹ́ pé ó ń borí látòkè délẹ̀ ni. Saheed Shittu, ìwọ ló nímọ̀ sister wa yìí, ó nímọ̀ títí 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 títí, ó nímọ̀ ni, ó lé mọ́ títí tí. Kí ló ń ṣe nísìn? Ìṣẹ̀ṣe. Èmi náà ti lọ. You see the show he deleted? If you see it, I know he deleted it now. I have it here with me. Ó lọ delete ẹ̀, ó lọ delete ẹ̀ lérí ibú. Saheed Bingo, ọmọ Síkírù ológun lùtú, ó lọ delete ẹ̀. I have outsmarted you, Saheed Bingo, ọmọ Síkírù ológun lùtú, olórí ibú. Ó lọ delete ẹ̀, ó delete ẹ̀, ògùn pa ẹ́. Ó lọ delete ẹ̀, olórí ibú. Pẹ̀lú àjẹ yìí ṣe. Afẹ́ màálù dúdú, afábẹ́là funfun, afábẹ́là funfun, màálù dúdú, màálù pupa, gbogbo ẹ̀ la máa ṣe. A padà sórí ìlú wa o. Ifá wuyì, Ògún wuyì, Ṣàngó wuyì, Èṣù wuyì o. Kékeré Saheed tí ẹ máa ta ni tí Ọlọ́run á là tó bá yẹ pé lóòótọ́ ló wà. Saheed, á lù ẹ̀ tí ẹ máa bàjẹ́ títí ẹ bá ta ẹnì kankan ló ṣe ẹ. Ọlọ́run á ló fi yà jẹ torí gbogbo ara wa tá à ń ṣe dáadáa sínú ẹ̀sìn lélẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni ni mo fi sọ. Àáfàá tó pè wọlé, leave them, we shall still need them. Your life tayele, who you go need in your life? You go need àáfàá, you go need Saheed Shittu, you go need Saheed Shittu in your life. I will never, inshallah. Ṣé inshallah ni mo sọ? Kò sí kúrò lára. Ó ní, ó ní, ó ní, ó ní sọ̀rọ̀ wèrè. Ó ní ó lọ delete ẹ̀.
Alisuna kò sí alisuna.
Ali suna, Ali wèrè, Ali jatijati sọ̀rọ̀.
Ẹ lọ sà, kẹtó lọ sà, kẹtó lọ sà, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ẹni tí
Ṣé ń gbọ́? Ọlọ́gbọ́n kan.
Ọkọ ya Sọ̀fíà ó fóbìnrin kan tẹ́lẹ̀, òun wá dé.
Ó ti- Olórí burúkú ni yín sà.
Àbí àwọn ẹ̀ṣẹ̀ wí láàrin ẹ̀ kò yé wa sà.
Ṣé fẹ́ jìn níyà tí yín? Bàbá yín fẹ́ jìn ló bá yà yín. Eléyìí ibú àwọn àǹfà, Ali bókobòkó, Ali jatijati, Ali ẹlẹ́pọ̀ wíwọ́, olókojà báńtà. Mélòó lànà bí fẹ́? Ìyàwó mélòó lànà bí fẹ́ o? Àwọn aṣíèrè ó yá sọ̀rọ̀ máa sí lọ jẹ́ lọ padà sẹ́yìn. Inú mi ṣáà ń dùn lálẹ́ yìí, inú mi ń dùn. Mo ti wẹ̀ sí ṣẹ̀ṣẹ̀ o. Don't call me, ẹ má call àwọn ìyá mi Christian. Ó yá sẹ̀lẹ̀ yá o, sẹ̀lẹ̀ sí aṣọ òṣì yé aṣọ sẹ̀lẹ̀ mi dà. Ó yá o, sẹ̀lẹ̀ yá, sẹ̀lẹ̀ sí. Ẹ má pè, ẹ má pè ìyá mi. Wọ́n ti block mi bí nìkan lè wọlé. Ìyá tó pè mí yẹn, má pè. Wọ́n ti block mi, ibi ni mo ti lè wọlé. Jẹ́ ẹ̀sùn mẹ́yìn. Ó máa ń ṣe kánífà ládùúgbò. Àní ẹ má pè.
So nǹkan táwọn sọ fún ẹni yẹn, ó bẹ̀rẹ̀ sí ní bàbá Saheed Shittu lè pè.
Ó bẹ̀rẹ̀ sí gbà wọn fáàlì súnà.
Ó yẹ má bínú mi ní bàbá Saheed Shittu mọ́. Àbá Saheed Shittu, má bínú, mi ní bú ẹ mọ́. Àmọ́ kò ní da fún Síkírà, ìyá ẹ lẹ́ja, ìyá ẹ Síkírà kò ní da. Ẹ má pè ó, ìyá ẹ má pè. Mi ò ní bàbá Saheed Shittu mọ́. Àbá Saheed Shittu, má bínú. Àmọ́ ìyá ẹ Síkírà ẹlẹ́ja ní kò ní da fún. Kí ìyá yìí má pè náà, ẹ má pè. Ẹ má pè màmá Saheed, ìyá ẹ̀ Síkírà ẹlẹ́ja ológùnlùtù. Ẹ má pè kọ́ọ̀lù. Kí ni mo fi ń ṣe show? Ah. Ó wá sáré lọ delete ẹ̀. Ó ní ìjọ mímọ́ Celestial, ó ní ìjọ mímọ́ KNS, ẹ máa expect mi. Kérúbù and Séráfù, ẹ máa expect mi. Àwọn òwe ló tún kù? Anglican, Baptist Church, ECWA Church, Methodist, ẹ máa expect mi. Olú ìjọ mímọ́ jẹ́ Jésù mi o, Jésù mi o. Olú, ẹ bá mi ṣàdúrà yìí Kírísítẹ́nì. Olúwa gbógun ti gbogbo ẹni tó bá gbógun tì mí, kọjú ìjà sí gbogbo ẹni tó bá ń bá mi jà, dí àṣà àti ohun àpáta mú kó dìde fún ìrànlọ́wọ́ mi. Wọ́n ti dé. Ẹ̀hẹ́n, mo mọ̀ pé máa wà mọ̀ pé kan Mukadamu Adéyẹmọ Yusufu, àwọn Boko Haram ti dé o, wọ́n ti wọlé. Mukadamu wèrè olórí burúkú, gbogbo ìyàwó oníyàwó ládùúgbò lẹ ti dó. Mukadamu, Mukadamu olóko wíwọ́, Mukadamu olóko wíwọ́, olóko dógidógi. Ẹ̀yin wèrè wèrè, Mukadamu olóko wíwọ́, olóko dógidógi, olórí ibú àfi ẹ̀ṣẹ̀ sí. Mukadamu o, Mukadamu, Mukadamu olóko dógidógi. Mo fẹ́ wò ó. Mukadamu olóko dógidógi. Ó ní Mukadamu olóko dógidógi, tẹ̀sùbá wèrè ló máa gbé sọ́rùn. Gbogbo ayé náà ti dó tán o, wọ́n ti dóyàwó níyàwó lásàlátù. Mukadamu wèrè wèrè, Mukadamu olóko dógidógi. Àwọn olóṣì ìyàwó níyàwó lẹ ti dó tán. Àní mi ò orí ẹ máa ṣorí burúkú ni. Ẹ sọ mí lórúkọ rẹ, káyé pè mí lórúkọ rẹ. Ìfàyẹ̀mí, Ọ̀ṣunwùmí, Èṣùpọ̀nmílé, ẹ sọ mí lórúkọ rẹ. Ọ̀ṣunyẹmí, Ìfàyẹ̀mí, Ìfàwùnmí, Èṣùgbèmí, ẹ sọ mí lórúkọ. Mukadamu olóko dógidógi tá ń pè ẹ̀ ń bí. Ọlọ́kọ̀ wèrè wèrè yẹ sí èrè burúkú yìí. Ó ní àti Nàìjíríà mo ti di wá. Àbẹ́lẹ̀ ọjọ́ Kùránì tuntun, ọjọ́ Kùránì tuntun lójú ẹ̀. Àti Nàìjíríà mo ti di wá, àti Kùránì àti tíra. Ẹ̀yin wèrè, ó ní wọ Mukadamu lọ́wọ́ láti ilẹ̀, lọ́wọ́ láti ilẹ̀. Ẹ̀yin wèrè, ó ní ó ti rí màá dún ẹ̀mí ò dún ẹ lọ́sọ̀ mí dèrò ìlú òyìnbó. Mo sá wá sí ìlú òyìnbó ni. Ìyá ò òkè, ìyá tó bí ẹ kò òkè. Ẹ̀yin wèrè, ẹ̀yin Boko Haram, ẹ kọ́rí burúkú yín lọ. Ó dùn wọ́n, ó dùn wọ́n, ó dùn wọ́n o. Mo ń bọ̀, come to Celestia, mo ń bọ̀. Ẹ pè mí ẹni ìjọ oníjọ mímọ́. Ẹ wo eléyìí, eléyìí tó dàbí ẹ tó ẹ̀rọ tó ń sọ, ẹ̀rọ tó ń bú mi. Eléyìí tàsé. Ẹ wo wèrè tó ń bú mi, eléyìí tàsé. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo yín, ẹ wo yín, ẹ wo yín, eléyìí tàsé. Celestia yá, Ọ̀ṣun yá, Ògún yá o, Ògún Olúkòso, Ṣàngó Olúkòso, àyàrá náà kàtà yẹ́rìyẹ́rì. Ẹ̀yin ẹlẹ́rìí ibú. Dọ́kọ̀ wọn ò dọ́kọ̀ ló di wàhálà. Dọ́kọ̀ wọn ò dọ́kọ̀ ló di wàhálà. Ẹ̀yin wèrè. Saheed Shittu, ó ti fọ́ wèrè ní nípù. Tíátà tíátà, èmi náà tún ti kú o. One spinal loss. Ó rántí dókítà. Wọ́n fẹ́ fi kú, wọ́n fẹ́ fi jábùdó mi àwọn wèrè. Ó rántí dókítà Saheed Shittu. Dókítà yẹn náà ṣọbẹ̀ rántí dókítà obìnrin. Máa bèrè lọ́wọ́ ẹ̀ lọ́la. Tó bá ní kí n dárúkọ, máa dárúkọ ẹ̀. Public figure ni, ẹni táyé mọ̀ ni, a lè forúkọ ẹ̀ parọ́. Saheed Shittu, ìwọ ló lè kóònù Islam. Èmi náà tún lọ fún yín o, mo lọ o, mo padà sórí ìsun mi o. Ó dùn àwọn wèrè.
Ó ṣe ogun wọn. Yes o, anybody that is not play with is not placed with this page, go. Mo padà sórísun mi o, orísun mi o, mo padà sórísun mi, orísun mi o, orísun. Ọmọ Ògún ni mí, Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀. Olómi lè fẹ́ jẹ̀wẹ̀. Ògún, Ògún onírè ọkọ mi. Ògún, Ògún onírè ọkọ mi, ẹ̀bọ̀ra tí èṣù o, ẹ̀bọ̀ra tí ń jẹ́ lọ́tọ̀ pa. Mo padà sórí ìrìn mi. Saheed Bingo, Saheed Shittu, olórí ibú. All Save Your Soul, olórí ibú, ẹ bá mi report page àwọn All Save Your Soul. Save Your Soul, report. He has reported all my pages, all Yorubawuyi pages, he reported them. I cannot go live on the 28 days, until the next 28 days má ṣẹ̀ṣẹ̀ lọ go live. Ọmọ mi kan ló pè mí, ó ní, "Màmí, ẹ lọ try ẹ̀." Ó ní, "Màmí," ó ní, "mo ti ṣe nǹkan sílẹ̀, bá mi ẹ lọ try ẹ̀," ló yẹ kí n bọ̀ ta. Ó ní, "Màmí, ẹ lọ try ẹ̀ o." Àti àwọn ọmọ kan wà sọ pé wọ́n gbárí. Ẹ jẹ́ àṣẹ rere, ẹ jẹ́ àṣẹ dáadáa. Ṣé mo kàn ń sọ̀rọ̀ ni? Mo kàn ń sọ̀rọ̀ lókìní. Mi ò mọ̀ pé ara àwọn fans mi, ọmọ tó gbárí wà ń bẹ̀. Ó ní, "Màmí, kí ló dé àríyìn látàárọ̀?" Mo ní Saheed ti report page. Mo ní ẹ kì í ṣe page irú yín, ẹnì ṣó ń lẹ̀. Ọmọ mi yẹn ló bá mi ṣe. Ó ní ẹ believe mi. Ó ní bójá ẹyọ̀kan wá sì ṣí fún mi lálẹ́. Ó ló bá mi ṣe ẹyọ̀kan tí mò ń lò yìí. Kẹ́lẹ́ bá a mọ̀ mú bọ̀. Olórí ibú Saheed Bingo, Saheed Bingo, olórí ibú. Mo ń bọ̀. Àwọn wèrè ó dùn wọ́n. If you are not pleased, leave my page. I did not call you on my page. Leave my page. Tó bá ti please pẹ̀lú page mi, ó ṣọ́ọ̀kì. Àti lọ o. Àwọn Ṣàngó Yẹmí ti bọ́ káàdì o. Àkànbí Àjàní, wọ́n tún ti bọ́ káàdì, wọ́n ti bọ́ káàdì fún mi, wọ́n tún ti fún mi lówó. Àpò yẹn máa lọ sókè. Ohun tó fún Saheed Shittu lè hypertension náà nìyí. Àwọn tó kú. Mo ń bọ̀, ẹ kí blọọkì sí tí yóò bá wí. Saheed Shittu, olórí ibú, ọ̀rọ̀ mi ló máa pa ẹ́. Tí ẹ lọ́gà tí wọlé, ọ̀rọ̀ mi ló máa pa ẹ́, Saheed Shittu, lágbára Ọlọ́run Ọba. Àdàbí àdàbí o, tí bàbá ìpọ́bìnrin ló bí ẹ lókun. Ó ní this is Yorùbáwùyí, Yorùbáwùyí page ni. Ṣẹ́rí, ó ní I cannot go live, I cannot go live. Saheed Bingo, tí ẹ máa padà ta ni. Mo ti screenshot ẹ kí n fi hàn yín. I cannot go live. Tí ẹ padà ta ni, Saheed Bingo. Fọ́tò dà. Ṣẹ́tìrì ó ní ṣẹ́tì ká can't go live. Ṣẹ́tìrì, ẹ tìrì, ẹ tìrì, mi ò lè go live. Ọmọ yẹn, fóònù ló bá mi ṣe. Ó ní fóònù ààyè àwọn ayé máa ń bó káàdì lọ́kẹ́. Simon Adébísí, àwọn ayé ṣáà ń bó káàdì lọ ní Saheed wàá fẹ́ kú. I am loved. Ọlọ́run nífẹ̀ẹ́ mi, Elédùmarè nífẹ̀ẹ́ mi, àwọn èèyàn nífẹ̀ẹ́ mi. Ah, Yorùbáwùyí, I am loved. If you love me, ẹ report Saheed page. Save only Saheed, only Saheed Shittu page, ẹ bá mi report ẹ. Save Your Soul, ó ní ẹ bá mi report ẹ. Pounds and Pounder, ẹ bá mi report ẹ. Gbogbo wa pátá, ẹ bá mi report ẹ. Ẹ report ẹni tí wọ́n máa ná mi, ẹ pè mí, I will pay. His page must come down. Ó ní can't start live broadcast, the user cannot create a live broadcast. Ẹ ti rí, ó ní, ó ní, ó ní, ó report page. Ó dẹ̀ ti jẹ́wọ́ o, wọ́n ti pè é, ó ti jẹ́wọ́, kò dẹ̀ ní jẹ́wọ́ kẹ̀. Ó ní your account has been restricted for my post here. Your account has been restricted for 28 days. I will post it, I will post it. Aṣọ yín pé Boko Haram ni wọ́n, Boko Haram ni wọ́n o, Boko Haram ni wọ́n. Boko Saheed tí a ta ìyá ẹ̀rí sí ẹlẹ́jà dídí, á jí nínú sàré, á sun ẹkún. Shame.
Celestia, I will come to Celestia. Kí wá sí Celestia. Hallelujah, hallelujah o, hallelujah. Shame on your soul, shame your soul. Pèrè ní save your soul, wọ́n lọ ń dán àwọn ìyàwó níyàwó. Save your soul. Wọ́n ti fẹ́ dá àwọn ìyàwó níyàwó pa. Wọ́n ní save your soul. Jẹ́ kí ìyàwó ẹ̀ lọ sí save your soul. Wọ́n á do ẹsẹ̀ ìyàwó ẹ̀ bẹ́sẹ̀ ṣe máa rí tó máa fi wálé. Asálà àtúní máa bí ṣe ẹsẹ̀ ìyàwó ẹ̀ àti kẹ̀ báyìí. Asálà àtúní máa bí ṣe ẹsẹ̀ ti kẹ̀ o. Àṣà dókò mi ò dókò. Dókò ẹ̀rí $1. When I talk on Facebook, mo ṣe máa ń fìbínú ṣépè fẹ́ lòmíì. Tó bá ìgbà tí mo rí mẹ́wàá lákà tó ń ṣe bí olórí burúkú, mo ṣe fìbínú, ah, I no dey see this one well o. Ah, kí ló dé? Tọ́ba, Tọ́ba, kí ló dé? Ìyálà káàdì lẹ́yìn bò yìí o. Ẹ̀hún grandma, ẹ bá mi kọ save your soul, ẹ bá mi kọ síbẹ̀. Ẹ bá mi kọ síbẹ̀ káyọ̀ lè bá save your soul. Máa print link ẹ̀ sórí page mi, ẹ bá mi report ẹ̀. Tọ́ba, káàdì tẹ́yìn bóyá onídìí kí n lo gíláàsì o. Aláì Tọ́ba, wàhálà yẹn Tọ́ba lóòótọ́, káàdì tẹ́yìn bóyì onídìí kí n lo gíláàsì sí o. Ọwọ́ yẹn wà lọ sókè. Saheed Bingo, olórí burúkú, hallelujah o. Ẹ̀yà aláwo náà kí mi, àwọn Christian náà kí mi láti ẹ̀yà aláwo ẹ̀yà yìí náà kí mi. Ó yẹ ẹ̀yà aláwo ẹ̀yìn náà kí mi o. Ẹ̀yà aláwo ẹ̀yà yìí náà kí mi. Eriwo yà àyàgbọ́ àyàtọ̀ àyàjẹ́ o, àyàmú àyà dàgbàlagbà, àyàdógbó. Mi ò ní fojú sunkún ọmọ mi ní fara gbàwẹ̀ lágbára tọ́lọ́run bàtú gbẹ̀yìn olólùfẹ́ mi. Àjẹgbó àjẹtọ́ ni lágbára Ọlọ́run Ọba, lágbára Elédùmarè, lágbára ilẹ̀ báyìí. Ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrẹ alápòore mọ́lá o ọ̀tá. Save your soul, save your soul lórúkọ ẹ̀. Ẹ bá mi máa report ẹ̀, save your soul. Ẹ bá mi máa report ẹ̀, save your soul. Pons and ponder, save your soul. Pons and ponder. Eriwo yá o, àyàgbọ́ àyàtọ̀ o, ó gbọ́ àtọ́ o, ó gbọ́ àtọ́. Àsúrè ìwòrìwò fún, ó gbọ́ àtọ́ yín o. Ẹ ṣé, ẹ bá mi máa report save your soul o. Àbọ̀wé àbọ̀yè àbọ̀yè bọ́ ṣíṣe. Mo dẹ̀ mọ̀ wípé bí mo ṣe ń lọ yìí, ní àṣẹ Elédùmarè, Yorùbá wùyà tó nífẹ̀ẹ́ mi pọ̀, ní agbára Ọlọ́run, àìmọye èèyàn ló máa tẹ̀lé mi wọnú inú ìṣẹ̀ṣe. Àìmọye èèyàn ni wọ́n máa tẹ̀lé mi wọ, kí ni mo sọ, inú ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà. Ẹ bá fẹ́ kú, ẹ lọ kú. Ẹ bá fẹ́ kú, ẹ lọ kú. Bí mo ṣe ń lọ, àìmọye èèyàn ló máa tẹ̀lé mi wọnú ìṣẹ̀ṣe. A ní wọnú kankan, kò sí náà kankan bí kankan. There is no iná anywhere. We go no iná. Ọgbà ìtẹ̀rọ la máa lọ lọ́dọ̀ àwọn bàbá bàbá wa. A lọ sínú iná kankan. Ó gbá àtọ́ àsúrè ìwòrìwò fún o. Mi ò ní kókó òjìjà tẹ̀yìn náà lágbára Ọlọ́run Ọba. Ẹgbẹ́ tẹ̀ fún mi stars, tẹ̀ fún mi ní kí ló pẹ̀ stickers, ẹ ṣe. Ẹ fẹ́ pa Saheed lálẹ́ yìí. Saheed Bingo, àbọ̀rọ̀ àbọ̀yẹ, hallelujah o. Saheed Bingo, ó tún ti lé mi náà, èmi náà tún ti lọ fún yín o. Mo lọ o, ọ̀tá mi, mo lọ o. Eriwo yà, àbọ̀rọ̀ àbọ̀yè, mo lọ o. Ọ̀tá mi, mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹkẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣekúkékú máa jẹ nínú ilé. Ìṣẹ́ ìṣẹ́ jákẹ́já máa wẹ̀ nínú ibú. Saheed Bingo, igi ńlá yẹdí náà, mo bẹ̀rẹ̀, mo kọjá. Hey, mo lọ o. Saheed Bingo, ọ̀tá mi, mo lọ o. Ó ní mi ní ṣe show for the next 28 days. Àwọn ọmọ oró wọ́n ti open page fún mi o. Mo lọ o, ọ̀tá mi, mo lọ o. Saheed Bingo, mo ti lọ o. Saheed Bingo, ọ̀tá mi, mo lọ o. Ah! Simon Adébísí, wàhálà, mo ti dákú o. Kí ló dé? Ẹ wá bà mí jẹ́ lálẹ́. Ẹ star yẹn ó tún ṣàìṣà. Kí ló dé? 10,000 stars lẹ́ẹ̀kan náà tí ẹ ta Saheed, tí ẹ ta o. Àwọn ayé ti bà mí jẹ́ lálẹ́ yìí. Mo lọ o, ọ̀tá mi, mo lọ o. Saheed Bingo, mo lọ o, ọ̀tá mi, mo lọ o. Ìṣẹ́ ìṣekú kékú máa jẹ nínú ibú. Iṣẹ́ ṣe la gba iṣẹ́. Ìṣẹ́ ìṣẹ́ já, ìṣẹ́ ìṣẹ́ yẹkẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣekú kékú máa jẹ nínú ilé. Ìṣẹ́ ìṣẹ́ jákẹ́já máa wẹ̀ nínú ibú.
Igi ńlá yẹ̀dí náà mo bẹ̀rẹ̀ mo kọjá. Saheed Shittu, Shittu alákatakítí ẹ̀sìn, ẹlẹ́sìn bókòbókò, ẹni jàtìjàtì ẹ̀sìn, ali jàtàjàtà, ali rádaràda, ali gbọ̀ngàn gbọ̀ngàn. Igi ńlá yẹ̀dí náà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi, you will follow me. Ó yẹ ṣe ẹ jẹ́ àlọ́ ìṣẹ̀ṣe yá, ìṣẹ̀ṣe làgbà. Wàá mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ mi, Ọlọ́run nífẹ̀ẹ́ mi, Ẹlẹ́dùmarè nífẹ̀ẹ́ mi, aláàánú ẹ̀ ní pọ́npọ́n lọ́rùn. Ìjọ ọ̀gbẹ́ni àlìkíyàmọ̀ báyìí, Allah ó máa dà ẹ́ nígi lọ́rùn. Àwọn ọ̀nà kíra àti nàkàrà wọ́n á lu tiẹ̀ tiẹ̀ á ta. Gbogbo ọ̀nà mo fi ṣe sínú ìsìlámù o, ó ti lé mi. Ah, Azeez Ademola, you say, am I Muslim before? I am a Muslim up till the last one hour now. I was a Muslim, not just a Muslim. Ah, aláì ṣáà ní wọ́n 1 million stars lálẹ́ yìí báyìí. Ṣáà star òní báyìí, ẹ tó bá mọ iye tó jẹ́, ẹ bá mi kọ́ síbẹ̀. Star òní báyìí tó bá ṣe wọ́n báyìí, a máa wọ 1 million stars lálẹ́ yìí o. 10,000 stars. Saheed Shittu tiẹ̀ padà ta. Ẹni tó bẹ̀ pé was I a Muslim before? Ẹ ṣe wọlé lẹ lọ wo ṣóyìn láti bẹ̀rẹ̀. God bless you, sir o. Àwọn tèmi tí ń bá mi kọ God bless you, sir síbẹ̀. Ẹ lọ wò ó láti bẹ̀rẹ̀, ẹ lọ wò ó. You are not a Muslim more than I do o. I am a practical Muslim, practical spiritual Muslim. Everything. Anáwó anára àwọn àfáà tá à náwó fún náà ní oko yá o, wá dóko o. Wọ́n dẹ̀ mọ́ kọ́ wa o, wọ́n mọ́ kọ́ wa. Wèrè tó pèsè oríṣu ẹ̀ ní kó bẹ́ẹ̀ padà lọ síbi tó ti rán lọ o. Àlàáfíà Street yẹn ní kó bẹ́ẹ̀ padà lọ síbẹ̀. Síkò ni mò ń jẹ́. Ẹ lọ ṣe investigation. Oko pọ́nrán ló lé mi kúrò, mo fi dàrá ìlú òyìnbó. Mo sá fọ́kọ́ ni o, oko ni mo sá fún, mo fi dàrá ìlú òyìnbó. Oko àgbà àgbà kò kó. Ẹ̀yin wèrè. I am loyal to my husband, my husband and my husband. After God, na my mini God be that. Aláàdókó ló di wàhálà o. Àdúrà tí náà gba ìṣeun o. Aláàdókó ló di wàhálà o. Hey, if you are a Muslim, just abeg, I am not against any religion. I am living in. Wàá dọ́kọ́ mi ò dọ́kọ́ ló di bìlísì o. Apàdà dèrò lóyìnbó. Àwa wọ wá wá ń kan bọ̀ láṣọ wá wá ń kan bọ̀ wá wá. Ẹ mọ̀ pé ara ń kan mí sí yín ni. Saheed Shittu, ara ń kan mí. Mo kàn bá yín mẹ̀lẹ́ ń bẹ̀, mo kàn bá yín ṣeré, mo ń bá yín ṣeré ni. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí, torí owó tó wá ná owó sí ẹ̀sìn. Saheed Shittu, ẹni tó pèsè orí iṣu ẹ tó ń fún ẹ ní news pé Àlàáfíà Street ló ń gbé tẹ́lẹ̀, carnival ló máa ń ṣe, kó tó sọ fún ẹ pé obìnrin obìnrin báyìí ó ń ṣe carnival. Àlàáfíà Street lámùkòkò, street kékeré ló pé ni, kò sí oríta náà tí wọ́n á júbọ àwọn ọmọ orí àwọn ògbóró. You will see me. Ó ní àárín àwọn kékeré ló ti máa rí bó ṣe wà yìí. Kò dé Àlàáfíà Street nígbàgbà, àwọn dírẹ́bà mi máa park báyìí, àwọn kékèké máa bá wọn ṣe tẹ́ńtẹ́ ní. Kò tí sọ fún ẹ tán tẹ́ńtẹ́ tí mo fi kúrò ń bẹ̀. Àwọn ọmọ kékèké àwọn àjọmọ̀ ṣe tẹ́ńtẹ́, tape tennis, àwọn gbá wọn tape tennis ni carnival jọ máa ṣe ni. Bẹ́ẹ̀ ṣe mọ̀lúdì àti pure water àti agolisi water àti gbogbo ẹ̀, ọ̀fẹ́ lọ́mọdé káwọn dírẹ́bà mi já fún yín. Ẹ ní san kọ́bọ̀ kéèpì ni ẹ ní san. Bẹ́ẹ̀ fẹ́ san gan àtẹnìyẹ́kẹ́ fún yín, àá tó fowó sẹ́ńfílòpù fún yín. Àá tó fowó wá fẹ́ kọ́ mọ́ṣáláṣí o, a nídìí iye kan àgbélẹ̀ fún yín. Kò sọ fún ẹ dáadáa ni iye mọ́ṣáláṣí àti gbówó kalẹ̀ pé mọ́ṣáláṣí yẹ parí ẹ nìṣó lẹ̀ yẹ parí mọ́ṣáláṣí bí ta nífẹ̀ẹ́ ìsìlámù dé, ẹ parí mọ́ṣáláṣí. Èló ló fẹ́ parí ẹ̀? Èló ló kù tó máa ọ ẹ wọ́wọ́ nìyẹn yẹ yanjú ẹ̀, ẹ yanjú ẹ. Owó rèé. Àlàáfíà Street lámùkòkò ni mo gbé. Owó ni ẹ yanjú mọ́ṣáláṣí. Ẹ tó parọ́ mọ́ mi láyé mi, tó kọ́ parọ́ mọ́ mi láyé mi, oníjàbù ni. Fáwùsà lorúkọ ẹ̀, nọ́mbà 11 Àlàáfíà Street ló gbé. Fáwùsà ìyàwó Ismaila ya Mariam. Bí àwọn kọ́kọ́ parọ́ mọ́ mi láyé, ẹ tó ń lo ìjáàbù ló kọ́kọ́ parọ́ mọ́ mi láyé tí mo tó gbomi lójú mi. Bóyá náà gan òtẹ̀ fẹ́ mi nínú ẹ̀sìn yẹn. Kì í wá ṣòun nìkan, òun àti ẹlẹ́hàá ni wọ́n jọ dì í. Ẹlẹ́hàá ìyàwó àfà, nọ́mbà 11 Àlàáfíà Street, Amòkòkò, wọ́n jọ ń gbé.
Wọ́n jọ kó láì oníjàbù àtòní kí lórúkọ ẹ̀, àtòní àtẹlẹ́hà, oní nìkọ́ọ̀bù lẹ́yìn yẹn làfáà ní dídó lókù aláàdókó ọlọ́kà àmọ́ àwọn agogo lẹ́ni. Kajo speaking. Ah ah, ẹ má bá Yorùbá wuyì jẹ́ lálẹ́ yìí. 1 million stars lálọ́ aláìwọ́ àti lọ sórí 1 million stars lálẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o, ọwọ́ ìyá máa lọ sókè. Ẹ ṣeun. Àwọn ọmọ tàbí òní nísìn pàtí mo sọ lórí kíní ẹni à Yorùbá wuyì yẹn, very nice woman, ó máa help àwọn èèyàn torí pé ó ti mọ́ mi lára láti kékeré. Nígbà tó wọ́n wà lọ́wọ́ mi, bí mo ṣe ń ṣe nìyẹn. Saheed Bingo, àáfàá tó pè sórí iṣẹ́ la gbá ó tó pè sórí ṣú ẹ̀, kò sọ fún ẹ dáadáa ni wípé mọ́ṣáláṣí àwọn sọ pé èló ló kù, ẹ lọ parí ẹ̀, owó ni. Orí àwọn àwọ̀ṣọ $1 1 1 kọ Yorùbá wuyì yẹn a máa múra. Kò tí ẹ jẹ́ni tó wà nílùú òyìnbó, kò tí ẹ jẹ́ni tó wà nílùú òyìnbó. Má wò yín báyìí pé lórí ibú ni yín, olórí ibú ò ní yín. Ta ni ó ṣe party tí ò ní pe àwa aláṣọ ńlẹ̀ làwa tí ìbẹ̀rù òde ní lílọ? Ta ni ó ṣe party? Gèlè wo ló jáde? Léèsì wo ló jáde tẹ́ ẹ̀ ní kọ́kọ́ rí lára tiwa? Ẹ̀ oore ọlọ́mọdé àṣọre dáràn, oore la ṣe. Wọ́n rò bóyá owó kan wà níbì kan ni, wọ́n mọ̀ pé Ọlọ́run kan ṣàánú ọkọ̀ wa, ṣàánú ni. Ẹ rò bóyá owó kan wà níbì kan lẹ́mú kódé okó ni o, wá dóko, wá dóko, aláàdóko. Ọkọ ò sí lè wákàtí lọ sílùú òyìnbó, tọkọ máa lọ sílùú òyìnbó nǹkan á dé á bá nǹkan ẹ̀ ní gbẹrẹ fún màá di virgin kó tó dé. Irọ́ ni, bó ti ẹ̀ jẹ́ ẹ̀kan, bó jẹ́ méjì látakúpá àgbà lẹ́ni gbogbo bí láti fẹsẹ̀ láti wọ mọ́tò dé, a máa fẹsẹ̀ rìn débẹ̀, a rìn débẹ̀ lóòótọ́. Àmọ́ Ọlọ́run tí ò gbẹ̀mí wa, ó jẹ́ ká sì wà láyé, ká lè bá rírọ́ ọjọ́ èní ni, ká lè mọ̀ pé Saheed Shittu ẹ̀yìn tún kùnú ayé, ẹ̀yìn tún kùnú ayé ẹ̀yìn Saheed Shittu. Muhammed kan tó bá rí ẹjọ́ gbèdé àlèkíámọ̀, wàláì, pepper spray ni Muhammed máa tẹ̀ sí ẹ lójú. Muhammed á ti mú pepper spray dání. Saheed Shittu, tí Muhammed bá kọ́ rí ẹ, á kọ́ tẹ pepper spray sí ẹ lójú, á kọ́kọ́ fọ́ ojú òṣì tó máa ń ràn yẹn, á kọ́kọ́ fọ́ dànù fún ẹ náà. Muhammed á kọ́kọ́ fi pepper spray, á fi bà tiẹ̀ jẹ́ kó tó wá pe àwọn kinní ẹ̀, àwọn ọ̀nà kíró àti ìnà kákọ́, ó kọ́kọ́ á máa dà ẹ́ ní pọ́npọ́n, kó máa bẹ̀rẹ̀ sí nínú ẹ̀. Èmi má dẹni tó parí aláwọ̀ lílọ eléyìí náà, aláwọ̀ lílọ oní táìtàǹgì yìí tó ń sọ̀rọ̀ bí ìtàn fàálọ́ọ̀mù fọnu fún yẹn. Ìyà jẹ gbogbo yín pátápátá, àtàgbàlagbà àti kékeré yín, ìyà jẹ yín, ìyà jẹ yín. Oore la ṣe, oore ni mo ṣe tí mo fi dẹni tó ń wọ wá kọ̀ mọ́. Kábíyèsí Ọlọ́run, oore ni mo ṣe, mo fi dẹni tó ń wọ aṣọ wọn wá ń kọbọ̀, aṣọ wọn wá ń kọbọ̀ tí mò ń wọ. Oore ni mo ṣe fún yín, oore. Irọ́ àfáà yìí, irọ́ bọ́ ẹ kíní kan, irọ́ fún ọ lẹ́ńfílòpù abẹ́ ṣe mọ́ mọ́lúdì, envelope 50 lè wà nulẹ̀ envelope mi. Ẹ̀yin mọ́lúdì ni máa ẹ̀ṣẹ̀ rí torí màá lọ, I will be present there. Màá tún bá yín ṣe mọ́jú ni lọ́bi sẹ́ àgọ́ mọ́lúdì. Èmi lọ mọ́lúdì kí n kú òlò, kí n kú òlòrù. Màá bá yín ṣe mọ́jú ni, màá donate cash. Omi tẹ́ fẹ́ lò, màá donate ẹ̀ fún yín. Bottle water ni, pure water ni, àá fún yín ní cash. Àlàáfíà Street Amukoko generally. Kí ló máa ń pe èké tó wà lámùkòkò yẹn tó ti máa ń ṣe kínní? Mo ti kó mẹ́rin, ó ti ṣe díẹ̀. Àmọ́ tí kò gbé lálẹ́ ìwà láyé ṣé mọ́ládé bí sí ẹ máa ṣe stars máa ń yapa. A máa ṣe mọ́jú ni, a máa náwó, a máa nọ́ra, a tún jó, a tún náwó. Ṣé mọ́ládé bí sí ìwà láì mò ń dúpẹ́, aláì mò ń dúpẹ́ gbẹ̀ntẹ́ fún mi stars, mò ń dúpẹ́. A máa náwó, a máa nọ́ra, a máa náwó. Ẹni àwọn òṣè ní o gbé bùkátà wá, Àyìndé mò ń gbọ́ bùkátà ẹ. Ọ̀là o gbé bùkátà wá, Àyìndé mò ń gbọ́ bùkátà ẹ. Ọ̀túnla o gbé bùkátà wá, Àyìndé mò ń gbọ́ bùkátà. Ó bá di ní jọ̀jọ̀ kan, family mi ò jẹ́ lówó. When I was in Nigeria, I never tell anybody. Yes, I am saying this categorically. When I was in Nigeria, I never tell anybody pé family mi ò jẹ́ lówó aláìtẹ́ à ń lọ sí 1 million lẹ́nìí. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Stars yìí pọ̀ lálẹ́. Èmi ò sọ family mi ò jẹ́ lówó fẹ́ níbo. Kò sẹ́ni tó bá ẹkún lọ́dọ̀ tèmi, kò sí èèyàn tó bá ẹkún lọ́dọ̀ mi tí ò ní bá ẹ̀rín padà. Bẹ́ẹ̀ ni. Ẹ bá mi share fídíò yìí kó kan Mẹ́wọ̀ọ́lá ká lára, kó kan Adé Buhari lára, kó kan ọmọ Bàtálá lára, kó kan Saheed, kó kan Ìyá Kẹsẹ̀tì, gbogbo àwọn tó máa sọ pé ẹ wà nílé òyìnbó, kò jẹ́ tó wà nílé òyìnbó. Ẹ bá mi share fídíò yìí káàkiri. Tí wọ́n lè share ní 10 10 times, ẹ share kó kan everybody lára. Ẹ̀yin blogger blogger, ẹ gbé, ẹ kọ síbẹ̀ pé Yorùbá we start the history of our life, how e comot for àwọn dókódókó. Ẹ jẹ́ ìyá mi. Yorùbá we ẹ ṣe ní title, he talk the history of our life. Ẹ Saheed Shittu tó wá report page mi, gbogbo page mi ló report o, gbogbo page mi pátápátá, kí n má lè lọ sí life for the next 28 days. Àwọn wèrè. When I was in Nigeria, ah, kò ní dà fún yín. Saheed Shittu, tí ò bá mọ̀, secondary school ni mo wà. Second bóyá máa kọ́ ọmọ lọ ṣe excursion ni wọ́n kó wa lọ ṣe excursion. I was in secondary school tí mo ti ń gbé rice wọlé láti Kútọ́nù wá sí Nàìjíríà. Rice tó wọ́n dùn gbà yẹn, tomato rice ni, bóyá 270 àbí ₦27 lára báàgì ẹ̀ ń gbà yẹn. Secondary school ni mo wà, ni mo ti ń kó rice wọlé, ni mo ti ń lọ Kútọ́nù, Gabon, tí mo ti ń kó aṣọ wọlé. Àti gbogbo lálẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ sá, ọwọ́ yẹn máa lọ sókè. Ẹ ṣé, Mr Simon Adébísí, ẹ ṣeun. Mo ti ń kó aṣọ Gabon, Sẹ̀mẹ̀, Ìdíròkò, Badagry. Mo ti ń kó ẹrù, mo ti ń kó. Mi ò ṣe illegal work rí, mi ò gba salary lọ́wọ́ èèyàn rí. Mo sísí ni mo wà tí mo ti sọ salary fáwọn èèyàn. Sísí ni mo ti sọ salary fáwọn èèyàn. Owó dé, àṣìṣe arówó, owó wà, àfọwọ́ṣàánú ni. Oore la ṣe, oore la ṣe, oore. Mọ́ṣáláṣí yẹn fẹ́ a nídìí ẹni fáṣámú o yá málà supply ẹni sí mọ́ṣáláṣí yẹn gbẹ̀gbẹ̀. Wọ́n ti máa pè mí sí kò mọ́ṣáláṣí tiwa o, omi o. Àwọn ọmọ mi tó bá jáde láàárọ̀ báyìí, ó yá, ẹ máa drop omi káàkiri every mọ́ṣáláṣí, drop omi sí mọ́ṣáláṣí. Èmi ìgbà tó máa lọ ice ẹ̀ fún yín. Freezers wà ní ṣọ́ọ̀bù, ó wà nílé, a máa ice ẹ̀, á kó lọ síbẹ̀. Yẹ máa mú mi sàrì sínú pure water, sàrì sínú 10 bag ní sínú, 10 bag ní sàrì mọ́ṣáláṣí kọ̀ọ̀kan. Ẹ dá síbẹ̀, owó wà. I dey do pure water. Pure water ni mo, pure water ló ń tà. Jẹ́ kó correct pé pure water ló ń tà kó mo ń ṣe pure water ni. Mo dẹ̀ láwọn ọmọọṣẹ́ tó ń ṣiṣẹ́ fún mi. Wèrè tó ń sọ̀rọ̀ yẹn, àáfàá ẹ̀ wà lára àwọn tó ń ṣiṣẹ́ fún mi tí mò ń bọ́. Saheed Shittu, ó delete ẹ̀, ọkàn delete ẹ̀ ni o. I have it with me, mo ti play ẹ̀. Pure water ló ń tà. Yes, pure water ni mo ń tà and I'm making money, money. Àmọ́ mi ò ní ahun. Ahun nìkan ni Ọlọ́run Ọba ní òfin sínú ọ̀rọ̀ mi. Ahun nìkan, Ọlọ́run ò fa ahun sínú ọ̀rọ̀ mi. A ní a ṣe ká ṣe súnà, súnà ni súnà. Ó yá, ẹnìkan bímọ, ẹ gbọ́ síkò, ìyàwó mi bímọ o. Ó yá, ó yẹ ẹ̀dá party la máa ṣe fàájì fáwọn ayé. Ó yá, ẹ̀kọ́ nǹkan wọlé. Mi ò mutí, mi ò mu sìgá, mi ò ń ṣe ṣìnà. Ọlọ́run dá mi pé no ọtí, no sìgá. Ìwọ wèrè tó pé tó máa ṣe drug test fún ẹ, o máa fail bí woefully ni. Olórí burúkú lọ sí Mẹ́kà, ó lọ ranjú Mẹ́kà. Muyideen Bello, Muyideen Bello, eléri ibú ni ọ́. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Ọ̀yàn eléri ibú ni ọ́. Wò ó, Alhaji Muyideen tó Bello tó bú yẹn, ara àwọn aṣòfin, ilé ìgbìmọ̀ aṣòfin Amsat, nígbà tó ń fẹ́ débẹ̀, tí bàbá announce ní mọ́ṣáláṣí ní fẹ́stà pé ọ̀yá ẹja ọmọ wa ní òde bẹ́ẹ̀, ẹja ṣe báyìí báyìí fún un. Mo wà lára àwọn tí wọ́n ṣàdúrà, tó ṣàdúrà yẹn jọ yẹn, kó lè mọ how practical I am into Islam sí, láì ṣe pé mo fẹ́ gba kọ́bọ̀ o àbí mo fẹ́ gba sísì. Bàbá Muyideen àwa mọ̀ wọn díjúdíjú báyìí ni àti ń bá Islam bọ̀.
Ṣùgbọ́n lórí ibú ni. Ẹ ṣeun, ẹ ṣe, mo dúpẹ́, ẹ ṣe. Ọwọ́ yá máa lọ sókè. Olórí ibú ni. Ah, ẹ wo, mi fẹ́ máa go deeper. Wàláì, mi fẹ́ máa go deeper o. Wàláì tàláì, mi fẹ́ máa go deeper. Tí n bá go deeper, pure water is a good business, and if anybody is telling you pure water, First Stack, H Close, H Close, 24 Road. Ìyálà ìyá yẹn, ìwé tẹ́ ń sọ̀rọ̀ yẹn àti tó ń tàmọ̀ láwọn ₦1, tó tàmọ̀ láwọn 160. Gbogbo ìwé tẹ́ ń sọ̀rọ̀ yẹn, tí n bá kanra mọ́ yín, tí n bá fìbínú kanra mọ́ yín, tí yín àpàdà ta mọ́ mi lọ́wọ́ ni. Mo gbọ́ pé ìdíṣẹ́ ni láti pọ̀ ẹ, mo mọ̀ pé ìdíṣẹ́ ni láti mọ́ni lọ́lẹ̀, bẹ́ẹ̀ mi ò kí ń ṣe oní pure water one one kọ́bọ̀. Wàláì tàláì, wàláì tàláì, mi ò ṣe oní pure water one one kọ́bọ̀. Mo ṣe ń fún yín ládírẹ́sì, ẹ lọ bèrè. Mo ṣe ń fún yín ládírẹ́sì: Single bus stop, 24 Road, H Close, Silco Water, ABC ni mò ń jẹ́. Mo ṣe ń fún yín ládírẹ́sì, kẹ́ lọ ṣe investigation. Mi ò lọ gbé omi lọ́wọ́ èèyàn. Mo ní àwọn machines tó ń ṣe omi fún mi. Mo láwọn ọmọọṣẹ́ tó ń ṣe morning, tó ń ṣe afternoon, tó ń ṣe night mọ́jú. Mo láwọn truck drivers tó jẹ́ mọ́tò tèmi fún ara mi. Tádé Buhari sọ́njà yẹn, òun ṣàwàdà ni. Mo ní àwọn truck drivers tí wọ́n ń gbé mọ́tò pure water. Èló ni èló la fi ń ra nylon? Èló la máa ṣe nylon 500,000? Before you know it, wọ́n fi pa bí 2 million. Ìpa wọn pure water ló cheap jù, tó dẹ̀ ní gain jù nígbà yẹn. Mi sọ sí o. Ẹ̀yin olórí ibú aṣòṣì máa mọ̀ yìí. Ẹ̀yin tèmi, ẹ ṣe yẹ kí n máa lọ. Ẹ bá mi ṣí ẹ. You know me then. Ah, Ọlọ́run kú ọlá o. Tọ́yìnbà. Ibo lẹ́ ń gbé? Sára àbùkọ̀kọ̀ ní àbára bádíà, àbára sáfẹ́jọ́ Ajégúnlẹ̀. Bádíà, sáfẹ́jọ́, Ajégúnlẹ̀, Amukoko, Àpápá, wọ́ọ̀fù, gbogbo wọ́ọ̀fù yẹn là ń supply omi sí o. Àwọn olórí ibú wọn ò bí owó kan, owó ò síbi kankan. Ìwọ̀n bàtà náà ká máa fi ṣe, ká máa fi ṣojú àánú. Lẹ́ni dídó ló kú aláàgbá dídó, lẹ́ni káfò káníṣò, Ọlọ́run ó mú. Saheed alákatakítí ẹ̀sìn, eléri ibú, ọmọ sí ọmọ Sídíkàtù àbí kíkí ló ọmọ rí sí ẹja díndín onígbèsè. Jẹ́ ń wo àwọn ará àlàáfíà dé o. Àwọn ará àlàáfíà ti ń wọlé. Àlàáfíà Street, Saheed wá contact àwọn tí wọ́n sọ pé àlàáfíà làwọn ti mọ̀ mí yìí o, kó lọ bẹ̀rẹ̀ story mi lọ́wọ́ àwọn eléré ibú, ọmọ òfò, ọmọ òṣì, Saheed Bingo. Saheed Bingo. Mo ń bọ̀. Oh, ah, wàhálà, àwọn kíní mà ti wọlé, àwọn aládùúgbò mi mà ti wọlé o. Jídé ó ní, "You were so popular then and familiar to doing good always. God bless you, Jídé." Ta ni ẹ má wọlé o? Ah, mo ń bọ̀. Saheed Bingo, mo ń bọ̀, mo ti parí iṣẹ́. Ẹ ṣé, àwọn aládùúgbò mi ti wọlé lálàáfíà Street. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin aládùúgbò mi. Mo ń bọ̀, mo ti ṣe. Ta ni ẹ? Ọmọ wa òkè, ọmọ wa òkè, ọkọ mi. Mo ti dá gbogbo kùrá, gbogbo kùrá nìyí. Ẹ ti jẹ́ kí n lọ túlé. Àwọn aládùúgbò mi ti wọlé. Saheed Bingo, wọ́n máa wá mú kinní àwọn èèyàn. Àwọn aládùúgbò mi náà ń wọlé yìí tí ó ti rí. Àmì o, àmì o. Iṣẹ́ ṣẹ́wù yìí, wọ́n fẹ́ fry fish. Ìṣẹ̀ṣẹ̀ wù yìí aláì àbá mi Simon, ẹ má tọ́jà o, ẹ má tọ́jà lálẹ́ yìí o. Ah. Jídé, àwọn tó mọ̀ mí lélẹ́yìí o. Àwọn tó mọ̀ mí náà wọlé. Saheed Bingo, wá sí comment section, wá sí comment section, kó wá ka comment. Àwọn tí wọ́n mọ̀ mí ni wọ́n kọ comment.
Tí kò wá pè wọ́n, kó ní kó máa ṣàlàyé fún ẹ. Wo Saheed Bingo, lọ sí KWASU, Kwara State University, lọ síbẹ̀ nígbà tí mò ń jẹ́ orúkọ mi, kó lọ bèrè àwọn tí mò ń sanwó school wọn. Kwara State, KWASU, lọ síbẹ̀, kó lọ bèrè àwọn tí mò ń sanwó university wọn. Ìwọ lórí ibú ọmọ òfò. Àwọn ọmọ mi máa jèrè ẹ̀. Iṣẹ́ mi ò ní lọ lásán. Àwọn ọmọ mi, èmi fọkàn máa jẹ́ kí n tó jáde láyé. Mi ò ní fojú sunkún ọmọ, mi ò ní mọ sàárè ọmọ. Màá jèrè gbogbo àwọn ọmọ mi. Gbogbo àwọn abiyamọ tó ń pè mí pé Yorùbá wù, Yorùbá ti máa ṣe pé mo ti ọba tó ń sọ bí dà, tó máa ń sọ bí dire, á pa ibi dà, á sọ dire fún mi. Gbogbo àwọn ọmọ mi náà máa jèrè, àtàwọn ọmọ tiẹ̀ tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ mi náà, àwọn ọmọ yẹn á jèrè. Saheed Bingo, lọ bèrè Ifáwuyì àgbáyé, Ifáwuyì, lọ bèrè, lọ bèrè. Àwọn ọmọ mi á jẹ́ iṣẹ́ ọwọ́ mi o, àtọ́ mi jẹ o. Ee, lọ bèrè orójú mi tó bá yọ kọ̀ǹgùì, tójú mi rí báyìí. Beautiful woman, I'm a very beautiful woman. Kò kí ṣe pé beautiful woman nìkan, a very very beautiful woman. Saheed Bingo, bí ẹni tún fi hàn ẹ́ lẹ́ẹ̀kan sí i. Saheed Bingo, olórí ibú, olórí ibú, ọmọ Síkírà, ọmọ Síkírà ológunlùntù, ₦20. Atukọ̀ wá láti Amẹ́rí, láti Nàìjíríà. Ah, Saheed Bingo, tí ẹ máa bàjẹ́, tí ìyá ẹ̀ Síkírà máa bàjẹ́ ní Síkírà ẹlẹ́jà díndín ológunlùntù. Get me some water, please, my love. Ọmọ Síkírà ológunlùntù, tí ìyá ẹ̀ máa padà bàjẹ́ ni. Wọ́n ti fẹ́ sílẹ̀kùn yẹn, kó pè mí o, kó kànlẹ̀kùn. N fẹ́ kó àpí ẹnu ṣóògùn. Ọmọ Síkírà ológunlùntù, tí ìyá ẹ̀ máa padà bàjẹ́ ni. Ó lọ bèrè àáfàá tó pè wọlé yẹn. Àwọn àáfàá yẹn wà lára àwọn àáfàá tèmi fún lówó oúnjẹ tí mò ń bọ́. Ó dáa fáwọn àáfàá yẹn ò bẹ̀ aláwọn tá à ń fún tó wà lórí payroll tiwa. A lè fi gbẹnu sọ àṣògùn lọ́wọ́ wọn. Mi ò ṣògùn ọjà. Orí báyìí ló yàn mí ní adé. Mi ò ṣògùn ọjà. Saheed Bingo, Saheed Bingo, lọ bèrè. Mi ò ṣògùn ọjà, mi ò ṣe anything ògùn ọjà àbí àáfàá kan ló ń ṣògùn fún, kò sí tó jọ. Bá mi gbé gbogbo ẹrù mi ló wà lẹ́lẹ́. Àmì o, orí àwọn ará àdúgbò mi, wọ́n ti ń ṣàdúrà. You will definitely reap what you sow in life. Remain permanently blessed and protected in Jesus' mighty name, amen. Àwọn ará àdúgbò mi náà comment, àwọn ará Àlàáfíà Street, kò síbi tí wọ́n ti mọ̀ wá. Àtọ́ríta fọ́gò, àtọ́ríta gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà ti mọ̀ wá ta ti ń ṣe fárúgbó. Kí ni wọ́n pa bàbá Múlíkò yẹn? Ó ibo làdúgbò bàbá Múlíkò bí wọ́n máa ń sin àwọn èèyàn sí wọn lọ síbẹ̀, gbogbo àwọn arúgbó bẹ̀. Payroll ni àwọn wọ́n sí payroll. Ah, lówó aláì mo ò lókè pé mo lówó rẹpẹtẹ o, but àwọn arúgbó àfi wọ́n sí payroll ní tá à ń ṣe fún wọn. Àbọ̀dé àbálọ àbábọ̀ ẹ̀ǹkan ẹ̀ padà lé wa nù sílámù yín náà. Ẹ mú sílámù yín dání. Ṣàngó wuyì, Ògún wuyì, Lákàáyé wuyì, Èṣù wuyì. Ẹ gbé sílámù yín lọ, ẹ kórè burúkú lọ. Ẹ̀yin wèrè aṣòṣì mámọ̀ yìí. Ọmọ Síkírà elégbò òtún aláwọ̀ ará àdúgbò mi pọ̀ mi bí. Ọlọ́mọ ọba o, àwọn ará àdúgbò mi pọ̀ mi bí yìí o. Sórí Saheed, àwọn ará àdúgbò mi pọ̀ mi bí òtún. Sórí àwọn ará Òtúà, Òtúà Street, lọ bèrè, lọ bèrè mi. Àwọn kòkò bá Gani, Gani, ẹ bá wa sọ fún wọn o, àwọn tó ń comment yẹn. Wọ́n bọ̀. I love you need something. Wo àwọn ará àdúgbò mi ló ti máa yẹ comment. Àwọn tó ní yàrá ti fẹ́ lé mi kún yàrá mo yá yàrá lónìí. Yàrá oníyàrá ni mo wá lò ó pé àwọn tó ní yàrá ti ń kanlẹ̀ kó fẹ́ lé mi kún yàrá wọn. Otua Street, ọ̀dọ̀ bàbá mú ní kó lọ bèrè ń bẹ̀. Mú fọ́tò mi lọ síbẹ̀. Ó kàn yẹ pé wọ́n lè má mọ̀ pé mi lélẹ́yìí mọ́ because wọn ò fáìn mọ̀. Mi ò fáìn mọ̀. Ẹwà yẹn adúpẹ́ bẹ̀tẹ̀, adúpẹ́ mi, adúpẹ́ pa wà láyé. Lọ́kọ́rẹ́dẹ́ Street, lọ gíwá, lọ gbogbo Church Street. Ah, Ọlọ́run bàbá lóge lálẹ́ yìí o. Bàbá mi Simon, ẹ ṣé, mo dúpẹ́. Ọwọ́ yẹn wọn, ah, ẹ àwọn takọ́rẹ́dẹ́, Akóredé face show. Àwọn tèmi, ẹ bá mi sọ àwọn Akóredé, kí ló dé? Màrógò àwọn aládùúgbò mi, Ọlọ́run bàbá ṣàánú mi o. Saheed Shittu, àwọn aládùúgbò náà wọlé lálẹ́ yìí o. Ṣùgbọ́n àwọn ará Akóredé show face, àwọn Akóredé wọ́n ní face àwọn gan show lọ bí wọn. Akóredé kanifa, Akóredé òkè, a máa gbá bọ́ọ̀lù síkò, a máa donate. Akóredé àárín, ìsàlẹ̀ Akóredé gíwá, a máa donate. Àwọn ti Baálẹ̀ Street, ah ṣòtìrì máa bọ̀. Àwọn Baálẹ̀ Street náà sọ̀rọ̀ yìí. Ta ni ò mọ̀ síkò o? Ta ni ò mọ̀ mí? Àwọn tí wọ́n ń comment mi kọ́ máa àdúgbò ni wọ́n. Ta ni ò mọ̀ mí? Oore la ṣe òlẹ́ ní àwọn àdókò aládòkó ládọ́mọ ọ̀dọ̀ ló òyìnbó o. Oore la ṣe o, gbàǹjarè. Ẹ̀yin tẹ́ dúró tì mí lálẹ́ yìí, wàhálà, ẹ ṣé. Thank you for allowing me to voice out. Ládùúgbò mi, àdúgbò ládùúgbò tí mo ládùúgbò tí ọ̀gá àwọn tó ti rí Saheed Shittu comment kọ́mọ káwọn ará àdúgbò wa ṣe ṣó, káwọn ará àdúgbò wa comment. Kì í ṣe àwọn àfọ onírùngbọ̀n wèrè o. Jẹ́ kájọ tásìtà kí kó àwọn ọmọ tọ́nà ti tara tèmi sọ di banker, lecturer, tọ́nà ti tara mi sọjọ́ lóríire, kí máa pè wọ́n kó máa jáde. Nígbà tí làlúrí dé, lára àwọn ọmọ tèmi sanwó yunifásitì ẹ̀, Ọlọ́run ti ṣiṣẹ́ ní òun ti ṣiṣẹ́ ní bọ́dọ̀ ti ṣiṣẹ́. Àwọn tó máa ń ṣe mílò yìí, kí ló kà tó máa ń ṣe mílò, tó máa ń ṣe bọ́ǹfìtà, lọ́dọ̀ òun ti ń ṣiṣẹ́. Àwọn àlewà kò lórí ṣe ń sìn. God bless. Àwọn ọmọ akóredé náà comment yẹn. Ó lóun ti ń ṣiṣẹ́. Last last, ó gbàdá gbowó fún mi pé màámi kì í ṣẹ̀yìn lọ sí KWASU, Kwara State University. Saheed Shittu is from Sambisa. Eléri ibú ẹ wẹ́ ìtẹ̀mí, mo nífẹ̀ẹ́ yín, ẹ ṣé gan. Jẹ́ kí n máa lọ. Ẹ ṣé, I love you so much. Ẹ bá mi Cadbury, Cadbury, ẹ̀hẹ́, Cadbury ló ti ṣiṣẹ́. Cadbury ló gbowó fún mi nígbà yẹn. Àwọn ọmọ táwa ti bọ́ nìyẹn, olórí ibú. Ẹ ṣé, ẹ jẹ́ kí n máa lọ. I love you so much, I love you, bye bye. Ẹ ṣé. Ọ̀la mo tún ń bọ̀. Saheed Shittu, máa tún pọ́ ọmọ yẹn lálẹ́, á tún bá mi ṣe. Ọ̀la máa tún wá fún ẹ tí a padà bàjẹ́ mọ́ mi lọ́wọ́ ni. Mo love you, stay blessed o. Ẹ ní kàgbá kó ẹ ní pàdé àwọn olórí ibú, ẹ ní pàdé wèrè lọ́nà. Wàhálà, stars, 1 million stars àti dé 1 million stars lálẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Àpò yín ò ní next two. Ẹ ṣé jàre. Àpò yín ò ní gbẹ, àpò ṣẹṣẹ múra ò kì í gbẹ, àpò yín ò ní gbẹ. Good morning, good afternoon, good evening. Gbẹ̀yìn tẹ́ fún mi lówó àti wà láàárọ̀, iná ò ní tán wọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fún mi tẹ́ ẹ̀ ní bàbá mi ràn yín lọ́wọ́. Ẹ̀yin táwa náà tún fún ajẹ́ ń gba star tí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ pa monetization ní eléri ibú. Monetization yóò mọ ibi tó ń lọ, ọmọ èèyàn tó sì ń bọ́ lọ́wọ́lọ́wọ́ yìí kẹ́yìn jẹ́ yéyẹ yẹn, olórí ibú, àfọ ní Colorado, Saheed Bingo ní Colorado. Monetization yóò mọ ibi tó ń lọ, mọ ibi tó ń lọ. Pé mo ń wáṣọ $1, ó wọ pé mo máa ń gba, mo ń ṣiṣẹ́ bí iṣẹ́ méjì mo ń ṣe, mo tún gbowó iṣẹ́ tí mo ń ṣe, mo dẹ́ wáṣọ $1. Ọmọ pé níbi tó ń lọ. Bọ́lọ́run ṣe dá wa nìyẹn. Èmi gangan tọ́lọ́run dá, èmi mọ bọ́lọ́run ṣe dá mi, ó ṣáà dá mi. Ọlọ́run mi ò mọ bọ́lọ́run ṣe dá mi. I will still work and still greet to people. That is me. Bọ́lọ́run ṣe dá mi nìyẹn. Mi ò kí ń ṣe ìwọ níranù lọ Saudi lẹ́ni lọ gbé ojoojúmọ́ fò lọ́fò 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 lọ́fò, kò lẹ́nì kankan tó ń ṣe wèrè. Àwọn aṣọ olórí ibú, Ọlọ́run ṣe súnà súnà àgbákò. Please, ah, má pè ó. Àwọn set mi ló ń pè yìí, àwọn set mi lákọ̀ọ́rẹ́dẹ́ náà ń pè yìí. Ẹ má pè kóra yín lọ́mọ tí kò àfọ olè. Saheed Shittu olè, olè, ọmọ Síkírà ẹja dídí olè, olè, ọmọ Síkírà olè, ọmọ Síkírà olè. Òrè láṣẹlẹ̀ ní àwọn àfọkọ́ aláàdókò bọ́dà Àdìsá ló lẹ́bìtì ẹni àfọkànìṣó tí yá ta ni. Èyí olólùfẹ́ mi, ọlọ́àbá mi nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi náà ò ní tán wọ yín. Ẹ̀yin tẹ́ fẹ́ fún mi tẹ́ ẹ̀ nínú, ọlọ́àbá mi nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin tá tún gbà lọ́wọ́ àwọn kan tá tún fún ẹ̀yin náà, Ọlọ́run á ṣe ẹ̀yin náà lẹ́ni tó máa fún yàn. Òkè lọ́wọ́ afúnni ń gbé. Gbogbo ẹ̀yin madam help me kíní kan tẹ́yìn náà bá ti ní, ẹ̀yin náà tún ṣe fáwọn èèyàn. Ẹ jẹ́ kó máa lọ, kó máa rotate bẹ́ẹ̀, ká máa ṣe fúnra wa. Ẹ tó ẹ bá ti ní, ẹ̀yin náà tún ṣe. Ẹ sọ fáwọn èèyàn náà pé tó bá tún ní, ìwọ náà tún ṣe. Ẹ má kí ẹ bóyá wọn yín lọ àbá wọn yín lẹ̀ mọ́lẹ̀ àbí wọn fi álọ́ọ̀bù fún ẹnu yín.
Ẹ ṣe oore fáwọn èèyàn, ẹ bá níbi tẹ́ bá fi sí. Mo nífẹ̀ẹ́ yín, bàbá. Ó dàbọ̀, ẹ ṣé, ó dàbọ̀. Àbí àti jí làárọ̀, àti jí làárọ̀. Ó dàbọ̀, ẹ ṣé gan. God bless you.